إن الحمد لله وكفى، والصلاة والسلام على رسول المصطفى وعلى آله وأصحابه الوفاء، ثم أما بعد، إخوة الإيمان، فسلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run ọba àlìkẹ́ọlá.
الحمد لله.
Adúpẹ́ fún lẹ́ẹ̀kan sí ọba tí ó ní ọpẹ́ tó lẹ́tọ̀ọ́ sí ọpẹ́ nìkan tí ẹlòmíì ò tún lẹ́tọ̀ọ́ sí ọpẹ́ yìí gẹ́gẹ́ bí Ọlọ́run ọba àlìkẹ́ọlá.
الحمد لله.
Adúpẹ́ fún lórí kò tó ṣe fún wa lórí tó fi dàsìkò tá a wà náà yìí, àsìkò tó lágbára gan-an, tó lọ́lá jùlọ nínú gbogbo ọjọ́ ayé yáyá, gẹ́gẹ́ bí àwọn ìgbà wa rọ̀ sí Ọlọ́run sallallahu alaihi wasallam ṣe ṣàlàyé ẹ̀ fún wa nínú àwọn ọjọ́ tó lọ́lá jù nínú ayé, kódà táwọn àfáà ní kódà ó ju òru 10 Ramadan, pé òru yẹn lọ́lá jùlọ ní gbogbo àwọn òru ni.
الحمد لله.
Àmọ́ ọ̀sán tọ́lá rẹ̀ pọ̀ jùlọ nínú gbogbo àwọn ọ̀sán, ó ní àwọn ọ̀sán mẹ́wẹ̀ẹ̀wá tá a mú wáhùn rẹ̀ lónìí ẹ̀ tó jẹ́ ọjọ́ àkọ́kọ́ ní oṣù Dhul-Hijjah, ó ní tó jẹ́ kí ọ̀sán tó lọ́lá jùlọ nínú àwọn ọ̀sán tí ò sí ọ̀sán mi tó lè bá má, tó jẹ́ wípé wọ́n bá ti fi dirú òní tá a wà yìí tó wá mú kí mọ́gìrìbù àná báyàn láyé, tó sí Ọlọ́run sallallahu alaihi wasallam jẹ́ pé idha ra'aytum hilala Dhul-Hijjah, bẹ́ẹ̀ bá ti rí ìlétésù oṣù Dhul-Hijjah láti mọ́gìrìbù àná, wa arada ahadukum an yudahhiya, tí ẹ sì fẹ́ pa ẹran fọ́lọ́hun, tẹ́ láníyàn pé fẹ́ ra ẹran náà, fẹ́ pa ẹran udhiya aw udhiya fún Ọlọ́run ọba àlejò ọlá fún ọdún iléyá, Ànábì ní falyumsik an sha'rihi wa dhufarihi, kó ń tọ̀ kó yá dìmọ́, kí ó kóra dúró níbi kí ó gé irun orí rẹ̀ àbí kí ó gé èékánná ọwọ́ àbí ti ẹsẹ̀. Ààyè ìgbà ó tọ̀ mọ́ lásìkò náà. Of course, ìta sọ ẹ̀wọ̀n sọ̀rọ̀ àyàn wá ní sẹ́pẹ́ yẹn wá fẹ́ pẹ́ tó bá tún wá lọ gérun àbókè kaná ní láti gbà tá a ti wọ láti mùsùlùmí tó fi dígínní tí ó fi dọjọ́ ọ̀gbọ́nra, ṣé ó tọ̀ ti wá ṣẹ lọ́hùn ni? Kì í ṣe kó ṣẹ lọ́hùn, ṣùgbọ́n ọlátẹ́ tó bá gbìyànjú bẹ́ẹ̀ tí yóò ní ẹ̀san tó tọ̀ ń gbà, ẹni tí ò bá ṣe é kò ní ní sí pé yóò jìyà ọlọ́nkọ́ tó bá gé irun ọwọ́ àbí tẹsẹ̀, sí pé ẹran léyà rẹ̀ ní jẹ́ta wọ́n gbà kọ́ rárá, kì í ṣe bẹ́ẹ̀. So ṣùgbọ́n sínú sí Ọlọ́run sallallahu alaihi wasallam kò ní kí a sì bẹ́ẹ̀ kọ́lọ́ kó jọ kó ràn wá lọ́wọ́. So ẹni tí ò bá ti láǹfààní àti gérun ẹ̀ gé ìkànnì ẹ̀ lánàá tó sì fẹ́ pẹran, ó dáa pọ̀ kí ó kóra dúró tí ó fi dìgbà tí yóò fi pa ẹran tán ní ọjọ́ ọdún kó tó wá lọ máa gé àwọn nǹkan yìí. Kí Ọlọ́run kó tẹ́wọ́ gbà lọ́wọ́ wa, kó sì jẹ́ kó bá wa láyé, kó bá wa láṣìírí. Àwọn tí à ń pè ní ẹran ní ìsìn ó wọ́n bọ́ sódì, àwọn ẹran kéékèèké bíi 140, 150, 300 àgbò nìyẹn. Ọlọ́pàá sàbò wá láṣìírí. So gbogbo bá ti pọ̀ tó náà, ẹ̀sùn ó sì pọ̀ tó lọ́dọ̀ Ọlọ́run. So àsìkò ẹ̀ la wá mú yìí, àwọn àsìkò mẹ́wàá tó jẹ́ pé sí Ọlọ́run sallallahu alaihi wasallam jẹ́ yọ wípé ma min ayyamin al-amalu salihu fiha ahabbu ila Allahi min hadhihi al-ayyam, ya'ni al-ashr. Tó ṣe Ọlọ́run yóò yá pé kò sínú ọjọ́ ayé kankan tí iṣẹ́ rẹ̀ kún Ọlọ́run lójú, tí Ọlọ́run fẹ́ràn rẹ̀ ju àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá tá à ń sọ̀rọ̀ wọ̀nyí lọ, èyí tí a mú kan rẹ̀ lónìí. So qalu ya Rasulallah, wọ́n sọ wá ní àá ilé òjíṣẹ́ Ọlọ́run, wala jihadu fi sabilillah, bẹ́ẹ̀ bá yẹ pé ọmọ yẹn tó jọ́nà tó bá lọ jagun jọ́nà lọ́mọ náà ti fi ànábì sọ fún ọ̀tẹ́lẹ̀ náà àdìsọ sáájú wípé wọ́n bẹ̀rẹ̀ pé ayyul a'mali afdal, iṣẹ́ olódà jùlọ tálábí ní al-jihadu fi sabilillah, ìjà sójú ọ̀nà Ọlọ́run ni. So ìyẹn náà wọ́n fi ń rí fáàsì pé tó sọ pé sọ́tọ́ lájú ìjọ lè jihad láti sójú ọ̀nà Ọlọ́run, eléyìí wọ́n kọ́ ṣé iṣẹ́ yẹn náà sẹ́tẹ̀ ìpàṣẹ lásìkò náà tó kún Ọlọ́run lójú, Ọlọ́run fẹ́ràn ẹ̀ ju ìjà sójú jihad náà lọ níbí. Ànábì ní wala lè jihadu fi sabilillah, kódà kẹ́ ìjà sójú ọ̀nà Ọlọ́run lásìkò yìí àbí lásìkò míì, ládàá rẹ̀ Ọlọ́run ò nífẹ̀ẹ́ rẹ̀ tó iṣẹ́ tẹ̀yìn bá ṣe ní àsìkò yìí, kódà bí ò tó iṣẹ́ tó pọ̀ tó bá wọn ó ti lò ó kéré tó. Ànábì wa ní illa rajulun, àfarákùnrin kan, kharaja bi nafsihi wa mali, ó jáde nílé tó wá tẹ̀mí ẹ̀ lọ́jọ́jú ọ̀nà Ọlọ́run bá àlekè ọlá.
Nínú ọ̀ràn, nínú one of in any form of jihad tí a ń sọ, ètò wò jẹ́ náà àwọn ọ̀ràn jihad, ó jáde pẹ̀lú owó àtẹ̀mí ẹ̀ lọ sójú ọ̀nà Ọlọ́run, sójú ogun Ọlọ́run ọba àlekè ọlá. Ṣùgbọ́n falam yarji' min dhalika bi shay, kò wá rí ẹ̀kẹ́ padà mú bọ̀ wálé nínú ogun tá a wí. Owó tán sọ̀hún, ẹ̀mí tán sọ̀hún. Àfẹ́ni ẹ ló jẹ́ pé iṣẹ́ tó náà ṣe, Ọlọ́run tó lè fẹ́ràn ẹ̀ bí iṣẹ́ téèyàn bá ṣe dáadáa lásìkò yìí, kódà bí ò tó èyí tí ó wà pé sékè tó ìjàsójú ọ̀nà Ọlọ́run bá àlekè ọlá. So àsìkò Ọlọ́run wá ní kémi àti ó tún bá láyé yìí, a ṣe tè sí akóònú ẹ̀, ẹlòmíì ti bọ́nú àwọn òṣìṣì wàhálà gangan mo sọ tẹ́lòmíì sí lásìkò yẹ gangan tó ti bàjẹ́. Ọlọ́run tó wá fún aláǹfààní àti tó rí àsìkò yìí míì tó yẹ ká tó maximize the opportunity àsìkò yìí, ká tó fi lásìlẹ̀ tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá, ká pọ̀ níṣẹ́ rí, ká jìnnà síṣẹ́ bí ọba àlekè ọlá kó jọ kó mọ́ bá wa ṣe gbogbo dáadáa tá a sì tó gbà lọ́wọ́ wa, tá a fi dẹ̀rẹ̀ ìyọ́nú Ọlọ́run tó jẹ́ pásìkò yìí àwa náà wọ́n Ọlọ́run tí ó rí ìyọ́nú rẹ̀ lásìkò tí ó sì rí ìbínú Ọlọ́run láéláé. Ọlọ́run sẹ́ka kàbàmọ́ bẹ́ẹ̀ mọ́sẹ̀ fún wa ní kan náà sí kó bá wa ṣe gbogbo tí èyí ó ṣe láburú tọ́lọ́run fi bínú sóńtọ̀, Ọlọ́run kó mọ́sẹ̀ là wá ń bẹ̀. La hawla wala quwwata illa billah. Torí náà ìfara ní eléyìí. À ń tẹ̀síwájú nínú àkọọ́lẹ̀ àfáwà Abul Faraj, Talbisu Iblis, wọn láti wájú lórí ẹ̀. Ọlọ́mọ́sàbà kí Ànábì sallallahu alayhi wa sallam, kó kí àwọn sọ̀hábà rẹ̀, kó kí àwọn tàbí'un, kó kí àwọn àtìbáwò tàbí'in, kó kí gbogbo àwọn àfá dáadáa fún súnà tí wọ́n di sí Ọlọ́run ọba àlejò ọlámú, tí wọ́n gbà sámẹ́tì lọ́wọ́ èsù gbé sí Ọlọ́run lẹ̀. Ọlọ́mọ́sàbà san wọn lẹ́san dáadáa. Àwọn tí wọ́n kọ́, ọlọ́mọ́sàbà san wọn lẹ́san rí. Àwọn tí wọ́n bí wọn, ọlọ́mọ́sàbà san wọn lẹ́san rí. Àwa náà, Ọlọ́run kó san wọn lẹ́san dáadáa. La hawla wala quwwata illa billah. Ọlọ́run jẹ́ aláṣẹ pẹ̀lú lórí dáadáa kẹ́mi owó mú Ọlọ́run sì tẹ́wọ́ gbà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ jàmáà, èyí tá à ń ká lọ yìí, òun náà ní tíra tá à ń dákọ̀ yẹn rẹ, tá a túbọ̀ ẹni satanic confusion, ìrújú èṣù. Èyí tá a ṣàlàyé ẹ̀ débi ọ̀rọ̀ àwọn Khawarij àti kí ni origin wọn, èyí tá a ṣàlàyé origin wọn àti ṣókí nínú ọ̀rọ̀ wọn. Gbogbo tá a sọ yìí náà is just the tip of the iceberg. The tip of the iceberg náà ni gbogbo ẹ̀ náà. Àwọn afọwọ́ ní ru'usul aqlam, ọ̀rọ̀ òun náà ni gbogbo ẹ̀ ṣókí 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 òní gbogbo tí a sọ nípa ẹ̀. Tí wọ́n fẹ́ go in depth nínú ẹ̀, òun náà gbìyànjú yóò lọ ka àwọn sì àkọọ́lẹ̀. Ṣùgbọ́n láti ẹ̀ ti ní ká ní clue nípa àwọn wọ̀nyí, torí láyé lónìí à ń pàdé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwọn náà ó pèrè àwọn, wọ́n gbé àwòrán ẹ̀sìn sójú, wọ́n pèrè àwọn lẹ́sìn, wọ́n wọṣọ ẹ̀sìn, wọ́n múra ẹ̀sìn, wọ́n jáde bí ẹlẹ́sìn, wọ́n fẹ́ra wọn bí ẹlẹ́sìn. Àwọn àwọn agbọ́rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́nu wọn láwọn ọ̀rọ̀ tó lágbára, tó lágbára, tó lágbára. So wọ́n ní ẹ̀sìn ká wọn lára ju àwọn tí àwọn èèyàn míì lọ. Wọ́n láwọn làwọn dáa jù nínú ẹ̀sìn. Wọ́n fẹ́ claim gbogbo tí ò lẹ́tọ̀ọ́ sọ́mọnìyàn gan tọ́mọnìyàn ò lè ní, páwọn làwọn yẹn bá látara ẹ̀sìn. Wọ́n wo gbogbo ẹlòmíràn sùn wá ní kèfèrí làwọn, kò ní ṣe mùsùlùmí. Gbogbo àwọn àfáà dáadáa, àfáà sọ́nà tí gbogbo wa mà tí kálukú mọ orí pa wọn lórí ilẹ̀, gbogbo wàhálà tí wọ́n ṣe tẹ́sí fi dúró, tí mùsùlùmí fi tún wà upright níwọ̀nba, tí kálukú fi sáko lọ tó lọ mọ́ sí mọ́nàmọ́ná gbólóhùn sẹ̀sìn. Gbogbo àwọn àfáà dáadáa wọ̀nyí làwọn kan ó dé lónìí lọ́dọ̀ ni wọ́n mọ̀ lẹ̀ wọ́n lóṣìṣì, ni wọ́n mọ̀ pẹ̀lú òṣìṣì ó kọ́. So wọ́n á ní tag wọn, kò sí tí wọn ò ní pè wọ́n. So àwọn wọ̀nyí ni wọ́n mọ̀ pé kèfèrí, wọn àpè wọ́n ní mulabis, mumayyi'a, mubtadi'a, káàfin. Oríṣiríṣi ọkọ̀ wọ̀nyí ni wọ́n lẹ̀ máa wọn àfáà dáadáa tá a mọ̀ ní wọ́n lẹ̀ wọn lára. Tẹ́bá ní kí ni wọ́n ṣe, wọn ní kí ni. Bákan náà gbogbo àwọn ìjọ ẹ̀sìn ńláńlá, ìjọ ẹ̀sìn tí wọ́n ní ìgbìyànjú, tí wọ́n ní àṣẹlẹ̀ nínú ẹ̀sìn rẹpẹtẹ, ni wọ́n bẹ̀rẹ̀ sí nílẹ̀ lóríṣiríṣi ó kọ. Wọ́n á sọ pé rárá, wọn èé ṣe mùsùlùmí, kèfèrí ni wọ́n, torí pé kí ni wọ́n á máa ṣe nǹkan báyìí, wọ́n á parọ́ mọ́ wọn lóríṣiríṣi. Èyí tí yóò tó nǹkan, tí yóò tó kàkún nínú nǹkan míì tí wọ́n ṣe, wọ́n á pè ní nǹkan ńlá bàbá rẹ̀, wọ́n bá jálá ẹ̀ fáwọn èèyàn, exaggerate ẹ̀ bí kó jù bẹ́ẹ̀ lọ, táwọn náà sì sọ̀pọ̀ tí wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹlòmíì yóò ṣe ìsìnà, yóò ṣe fún òṣè bídíà, ṣèbí ìsìnà ló ṣe fún òṣè bídíà. Àwọn oríṣi wà báyìí báyìí báyìí. So a rí orí pa irú àwọn èèyàn báyìí nínú àwọn ọ̀rọ̀ àwọn èèyàn tí à ń sọ yìí.
Àwọn ni wọ́n tẹ̀bá kọ́ pàdé wọn, wọ́n máa wò yí báyìí, wọ́n rí pé àbẹ̀ mùsùlùmí lára àbẹ̀ mùsùlùmí, wọ́n wò yí níwò pé àbẹ̀wò Ọlọ́run yìí mọ̀ mí ni. Kò ní sálámọ̀ sí yìí o, bẹ́ẹ̀ bá wá sálámọ̀ sí yìí àwọn àgbójú. Ó fẹ́ wò yí níwò pé sálámọ̀ kó lè fi hàn yí pé òun hètì yí, òun hètì yí lọ́dọ̀ tó ẹ ṣe mùsùlùmí. So ìyẹn ẹgbẹ́ ni wọ́n bá rí kèfèrí yóò pọ́nlé, wọ́n bá rí mùsùlùmí ẹgbẹ́ kódà bó nínú pẹ̀lú ṣòkòtò ẹ dúró níbi tó yẹ dúró sí, bó wọ jàlámíà kò ní sálámọ̀ sí, ó yẹ sálámọ̀ sí kò sì ní dáhùn. Bó bá sọ pé sálámọ̀ rẹ̀ kó ní ẹ̀ka àárọ̀, wọ́n tó wá fẹ́ dáhùn pé sálámọ̀ wọn sáà yóò ní ẹ̀ka àárọ̀. Kí ló dé? Ẹ̀ ṣe bí mùsùlùmí tó lè dá sálámọ̀ ẹ̀. Ẹ̀wòrú báwọn yẹn sọ irú àwọn nǹkan wọ̀nyí, irú ẹni wọ́n bá fún ní dà kókó pààyàn ó lè pààyàn. So wọ́n wàá sọ ọmọlúàbí nù. Ibi tí wọ́n kọ́ lọ bẹ̀ ni pé wọ́n jẹ́ ọmọlúàbí tẹ́lẹ̀ kó tó parapọ̀ mọ́rú àwọn èèyàn yẹn, wọ́n kọ́kọ́ ọmọlúàbí kò lára rẹ̀, kò ní ní tìjú mọ́, kò ní mọ̀ èèyàn pálí mọ́. So ibi tẹ́ ti kọ́kọ́ nínú wọn nìyẹn. So bẹ́ẹ̀ bá kò ní dáhùn. So gọ́tọ́rọ́sà wọ́n kọ́ lọ rán gọ́tọ́rọ́sà bí ẹ̀wù, wọ́n wà gbé sọ́rùn. Wọ́n gbé gọ́tọ́rọ́sà, wọ́n lẹ́wọ̀n wà gbé sọ́rùn. Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́, gbogbo wọn ni wọ́n sọ di kèfèrí. Ilé ẹ̀kọ́ tí ọ̀pọ̀lọpọ̀ tó bá yẹ kó kẹ́kọ̀ọ́ díẹ̀ nù wọn, ètò tẹ̀lé kẹ́kọ̀ọ́ jìnnà gan kó dirú ẹ̀. Ẹ̀kẹ́kọ̀ọ́ jìnnà kò ní lọ lé kéwú gidi, yóò máa gbé bá jọrọ kan káàkiri tí ò sí ẹ̀kan lẹ̀. Gbogbo àwọn àfáà yóò máa pèsè sóko. A rí pé ìpìlẹ̀ àwọn tá a lè lẹ̀ wọ́n mọ́ làwọn eléyìí, wọ́n wà fún àwọn lókọ̀ míì pé àwọn fẹ́ jọ àwọn ẹni ìṣáájú ní táwọn pera àwọn nìyẹn, pé àwọn ẹni ìṣáájú làwọn fẹ́ jọ, àwọn òfin àwọn fẹ́ dàwọn ẹbí àwọn ẹni ìṣáájú, pé àwọn táwọn fẹ́ jọ nù. Bẹ́ẹ̀ àwọn ẹni ìṣáájú ò rí báyìí. Ebe àwọn eléyìí lárí ibi tí àwọn sọ̀hábà tó jójú lówó sọ̀hábà tí wọ́n bá wọn fà lórí ideology burúkú tí wọ́n lọ ṣe ẹ̀kọ́ náà wọ̀ ẹ̀rí ìfẹ̀dá tí wọ́n lọ gbà. Wọ́n lọ ṣe ẹ̀kọ́ náà wọ̀ ideology tó burú jáì ni wọ́n lọ adopt. So ṣùgbọ́n ọba àlekè ọlá tó ti mú ẹ̀sìn ẹ̀ dúró, òun ni mójútó. Ló jẹ́ pé àwọn èèyàn tó jùlọ òdo wọn wà ńlẹ̀, ẹnu wọn sì ń tọrọ. Ṣùgbọ́n ìjálátìlì bá pìlì sáwà ní ọjà arọ́ kìí pẹ́ tú. Mẹ́rin bá ti ń tarọ́ báwọn èèyàn, ọjà yẹn kò ní pẹ́ tú. So eléyìí olómú ìsàlàyé ìpìlẹ̀ àwọn èèyàn wọ̀nyí. Àwa ṣàlàyé ẹ̀ aṣọ tí a lè ṣe láti pè wọ́n. Abdullahi ibn Abbas aṣọ tó ṣe sọ fún wa lè pé jẹ́ lọ bá wọn lẹ́yìn tó bá kí zúrì tán ní àbẹ́tẹ̀ wọn, ó sì lọ bá wọn. Wọ́n sì sọ fún pé nǹkan mẹ́ta ni prime táwọn ní pẹ̀lẹ́yìn mùsùlùmí tó kù. Láì ṣe mùsùlùmí ọ̀dọ̀ àwọn ẹ̀ṣẹ̀ mùsùlùmí o to them. So àwọn táwọn wí, àwọn mọ̀káfírọ̀ yìí, àwọn kọ̀wárìjì wọn ni ẹ̀yin ṣe mùsùlùmí o. So but kí ló sàwọn nǹkan mẹ́ta náà ló ṣe, wọ́n dẹ̀ ṣàlàyé ẹ̀. Abdullahi ibn Abbas wa ń dá ọ̀rẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. So àwọn ṣàlàyé ẹ̀ lórí ẹlẹ́ẹ̀kẹta. Nínú ìbéèrè kẹta wọn pé kí ló farú nǹkan báyìí. Kí ni ìbéèrè kẹta ni pé wọ́n ní Ali ibn Abi Talib sábà yẹn sí, wọ́n ní ó pa táìtù Amirul Mu'minin, ó parí kùn ní ọkọ̀ọ́ra rẹ̀ torí pé wàhálà wà lẹ̀. Tó kàn jẹ́ àlè ẹ̀ lọ pọ́nbélé bin Abi Talib kò jẹ́ jù bá ń lọ, kò fi Amirul Mu'minin kò fi kó lẹ́gbẹ̀ẹ́. Ìyẹn ni Abdullah ibn Abbas kọ́lọ́sà báyìí ló sí wọn. Òun náà wá ṣàlàyé fáwọn èèyàn wọ̀nyí lọ́wọ́. Wọ́n wá ní òkè ńgbẹ̀ tí ẹ̀ wá sọ bẹ́ẹ̀ tẹ́ wá torí ẹ̀ pé lẹ́ fi ya kú lẹ́yìn rẹ̀, ẹ̀yin ò rántí ni pé ní Hudaybiya tí oníṣẹ́ Ọlọ́run tí ó gbìyànjú àti òkú fẹ́ lọ ṣe hajj tí wọ́n jórí ṣe, wọ́n rà lórí Hudaybiya. Nígbẹ̀yìn gbẹ́yìn láàrin àwọn àtàwọn kèfèrí, ọ̀rọ̀ padà jáde pé ó dá, ẹ jẹ́ ká ṣe agreement. Ẹ jẹ́ ká ṣe agreement láàrin ara wa. Agreement nígbà tó kọ́ fẹ́ kọ́, Ànábì ní Ali kan fúnra ẹ̀, Ànábì ní kó máa kọ́ lẹ̀. Ànábì ní uktub lahu kitaba, kọ àkọọ́lẹ̀ kan fún wa. Fakataba lahu Ali, Ali wa kọ àkọọ́lẹ̀ yìí. Ètò wa fẹ́ ẹwà wọn bá kọ́ ní hadha mastalaha alayhi Muhammadun Rasulullahi sallallahu alaihi wasallam. Ó ní eléyìí ni àdéhùn èyí tí òjíṣẹ́ Ọlọ́run Muhammadu Muhammadu òjíṣẹ́ Ọlọ́run, ó fòjíṣẹ́ Ọlọ́run sí Rasulullah tó fẹ́ bá àwọn kìíní àwọn kèfèrí ṣe. Ó sọ bẹ́ẹ̀, faqala al-mushrikun, àwọn ẹlẹ́bọ̀ wá sọ jọ́ náà pé wallahi ma na'lamu annaka Rasulullah, àwọn ògbà àmà mójíṣẹ́ Ọlọ́run kan ní náà ní ìjágbà fún ọlọ́dọ̀ wọ́n sí jíṣẹ́ Ọlọ́run ìwọ́n Rasulullah àtàwọn afẹ́sẹ́gbé ọkọ̀ rẹ̀ àgbà àwọn farama. Law na'lamu annaka Rasulullah, tẹ́bà gbà kó jíṣẹ́ Ọlọ́run, àmà kó jíṣẹ́ Ọlọ́run ní ọ́ni ma qatalnak, àníwọ̀n bọ́ ọjà kò ní di wàhálà báyìí. Àìgbà náà lójú di wàhálà. Ẹ̀rù tí ọlọ́ ẹ̀gbọ́n tó wí, faqala Rasulullah sallallahu alaihi wasallam, Ànábì wa ní Allahumma innaka ta'lamu anni Rasulullah, ìwọ Ọlọ́run mọ̀ pé òjíṣẹ́ rẹ òun ni mò ń ṣe, kò níyànú ṣe bí wọ́n náà tọ́rọ mi tí òjíṣẹ́ rẹ ni mí. Ó wá ní umhu ya Ali, ìwọ parẹ́, ìwọ Ali parẹ́, pa Rasulullah ìtọ́ fi sí parẹ́ fún Muhammadu nìkan lẹ̀, wàtù lọ́kọ́ àgà mọ̀sítọ́lá alayhi Muhammadu bínú Abdillah, wákọ́ eléyìí ni àdéhùn tí Muhammadu ọmọ Abdullah tó ṣe pẹ̀lú àwọn ẹlẹ́bàá àwọn kèfèrí, àwọn mushrikun, pẹ̀lú àwọn Quraysh àdá ìjọ tó máa pẹ̀lú ẹbọ wọn tó yóò di wàhálà. Àwọn Quraysh tó bá wọn ṣe yọ Rasulullah ẹ̀kọ́ mẹ́. Abdullahi bin Abbas sọ fún ọjọ́ náà wípé ojú gbogbo wa ẹni kíni òun ló ṣe tánàbí ní ká lè fúnra rẹ̀ kó pa Rasulullah tó jẹ́ pé tẹ́kì tó fẹ́ kọ́ lọ́ọ̀bà àlekálá ló fún látọ̀ láti sánmà wa, ó sì ní kí wọ́n parẹ́ torí kí Islam lè bá sí kíni kọ́lọ́ lè bá gbé Islam sókè, kó lè bá jẹ́rí. Ó ní ẹ̀pá Rasulullah ẹ̀ parẹ́ ẹ̀mú kó mbẹ́. A lè ṣe kíni bóyá sọ bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ Umaru ní kò pọ́sibú àlè parẹ́ irú kí lélẹ́yìí. Ànábì ní sẹ́wọ̀n lànàbí Ọlọ́run àbẹ́mi ẹbí lànàbí Ọlọ́run mélòó yóò dùn fi ilẹ̀ àparẹ́ yóò yá adákẹ́ sẹ́kẹ́ ojú sọ́nà níyẹn sallallahu alaihi wasallam wọ́n ìjọba wọ́n yẹn. So ó sọ bẹ́ẹ̀ ẹ wọ́n ní fa wallahi la rasulullahi khayrun min Ali wa qad maha nafsa. Ibn Abbas wọ́n sọ wọn ọ̀wárí ìjọ náà wípé òjíṣẹ́ Ọlọ́run fọlọ́run búra, òjíṣẹ́ Ọlọ́run gbogbo ilẹ̀ mọ̀pọ́lọ́lá ju Ali lọ, ó sì pọ̀ táìsì tọ́lọ̀ ọba lè jọlá fún, ó sì parẹ́ kọ́rọ̀ lè bá àyànjú. Sọ́wọ́ ní mọ́jà nàbí Ọlọ́run mọ́tò fi dùn ní Rasulullah tálà àrántí mọ́nú wọn, ṣé Rasulullah àrántí mọ́ ni àbá wọn, tálà àrántí ó pọ̀ ẹ̀mọ́ òjíṣẹ́ Ọlọ́run ni àbá wọn. Nítorí náà kò yẹ kí ìyẹn di wá láàrin ẹ̀yìn àti alẹ́ àtàwọn mùsùlùmí tó kù, kẹsàn pé ẹfẹ́ kù nínú àwọn mùsùlùmí tó kù. Faqal ọ̀dẹ̀ qal Ibn Abbas wá sọ wípé faraja minhum alfani, àwọn 2000 nínú wọn jọ́nà wọ́n wá padà tẹ̀lé Abdullah ibn Abbas padà sáàrin sọ́dọ̀ sínú káàpù Ali, sọ́dọ̀ àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn tó kù. Wa kharaja sa'iruhum, so kharaja sa'iruhum, àwọn tó kù sẹ́kẹ́ni àwọn bá yarí wọn láwọn ògbà faqutilu, wọn padà wá pa wọn ni. Ṣùgbọ́n bò ló sì wá jẹ́ tó fi kẹ́ padà pa wọ́n, wọn làlàyé tí ó máa tẹ̀lé ọ̀rọ̀ yìí. Látọ̀dọ̀ àfáàwá Jundub al-Azdi qala, wọ́n sọ wípé lamma adadna ila al-Khawarij wa nahnu ma'a Ali bin Abi Talib karrama Allahu wajha, qala fantahayna ila mu'askarihim fa idha lahum dawiyyun kadawiyi nahli min qira'ati al-Qur'an. Aláwọ̀ táwọn wí, àfáàwá Jundub al-Azdi wọ́n ní lamma adalna ila al-Khawarij, nígbàtà lọ bá àwọn Khawarij, wa nahnu ma'a Ali bin Abi Talib karrama Allahu wajha, àtẹ̀lé ọ̀gá wa Ali bin Abi Talib tó jẹ́ pé náà ló dẹ nábìlú pé àwọn bá jà, so àtẹ̀lé wọn lọ pẹ̀lú Ali àjọlọ́bẹ̀. Qala afátúgbà dẹ́sẹ̀ wá sọ wípé fantahayna ila mu'askarihim, àwa lọ síbi káàpù wọn, adé káàpù wọn kìtìkìtì tí wọ́n kóra jọ sí nígbà débẹ̀. Fàyídà lahum dawiyyun, àwọn gbọ́ òkan wá ń kò bí àwọn wọ́n kùn yún pẹ̀lú pé pàtàkì pẹ̀lú wọ́n sá kùn kíkùn wo kàdàwíyì náà nígbà pé oyin kùn, oyin sẹ́ máa ń kùn yẹn wú bẹ́ẹ̀ náà ṣe ń kùn. Kí ló fà wọ́n kùn sí kékeré sí fi kùn mẹ́ńkẹ́ni ní kùránì Kùránì, wọ́n ka Kùránì bá ṣe bá wọn lọ tí mo gbọ́n kùn bí oyin níbi kíka Kùránì, wọn ka Kùránì. Àfáà ọgbà àdìsí wa ni wà fí riwaya tẹ̀kọ̀ kùrọ̀ nínú ẹgbà wá ọ̀rọ̀ míì Wọ́n ní anna Aliyan radiyallahu anhu lamma hakama, wọ́n nígbà tí Ali tí ó ti ṣe tó ṣe ní Siffin, tí ó ti dájọ́lẹ̀ pé tó jẹ́ kí a fi Ọlọ́run yanjú wàhálà tó wà láàrin àwọn méjèèjì, àwọn àti Muawiya, ká parí ọ̀rọ̀ pẹ̀lú Qur'an. Lẹ́yìn tó ti ṣe bẹ́ẹ̀, àtàwọn min al-Khawarij Zara bin al-Barj At-Tahi wa Hurqus bin Zuhair as-Sa'di. Wọ́n láwọn méjì kan náà àwọn Khawarij tó jáde kó lọ́dọ̀ rẹ̀ torí kó ṣe bẹ́ẹ̀. Àwọn méjì inú wọn, àwọn kan Zara, àwọn kan Hurqus, àwọn méjèèjì wọ́n wá fadakhala Ali, wọ́n wá wọlé tọ́ Ali. Faqala lahu, wọ́n sọ wípé la hukma illa lillah, ìdájọ́ òsì mẹ́ẹ̀ká àfọ́dọ́ Ọlọ́run. Wọ́n sọ bá lè bẹ́ẹ̀ pé wà lọ ní káwọn èèyàn lọ kẹ́ni ká lọ kórajọ, ká máa dájọ́, ká máa parí ọ̀rọ̀ fún ara rẹ̀ méjì, pé kò sáré Ọlọ́run ìdájọ́, pé ọkọ̀ fẹ́ ìdájọ́ ọgbọ̀dọ̀ fẹ́ kọ́sẹ́ lè yàn. Ok, faqala Ali, Ali wa ní la hukma illa lillah, bẹ́ẹ̀ lẹ́yìn parọ́, Ọlọ́run nìkan ló ṣe kéde ló ní ìdájọ́. Faqala lahu Hurqus wa ní òkè wọ́n náà máa bẹ́ẹ̀ túb ya túbá min khati'atik, kó nú ẹ̀ṣẹ̀ tó ṣe, àṣetọ́ ṣe níbi pé ọgbà pé ká ẹ fi Kùránì yanjú ẹ̀, ẹ wá ní káwọn èèyàn lọ jókòó ká lọ sàṣàrò owó lẹ́sẹ̀ parí wàhálà tó wà láàrin ìlú èjì, èyí tí mùsùlùmí méjì ó fi máa wá kojú ju ara tó máa pa ara wọn. Àwa yẹn èèyàn lọ gbogbo táwọn yìí, àwọn náà ni wọ́n ń fún sọjọ́ tó máa ṣe bẹ́ẹ̀ o. Ó wá ṣe bẹ́ẹ̀ tán, wọ́n tún wá di ẹ̀bí òru lórí. Wọ́n wá ní túbú min khati'atik, túbá kó nú ẹ̀ṣẹ̀ tó ṣe, àṣìṣe ńlá, ẹ̀ṣẹ̀ ńlá ni. Warji' an qadiyatina. So bákan náà kí ọwọ́ sẹ́rí padà kó ní wípé ọmọ bá àwọn fa wàhálà gẹ́gẹ́ bí àgùntàn àwọn wàhálà ìgbé ọba wọn jà, ó jọ ọba wọn jà, gbóríkó mẹ́ wọ́n bá wọn jà mọ́ bàbá àwọn làwọn right. Wà khuruj bina ila aduwina, wà darapọ̀ mọ́ wa káwọn lọ jáde lọ bá àwọn ọ̀tá wa, ìyẹn làwọn Muawiya lọ́dọ̀ tí wọn àti Abdullahi ibn Amr, Amr ibn al-As padà, Amr ibn al-As, pé àwọn ọ̀tá káwọn lọ pa gbogbo àwọn tó kù mọ́lé, àwọn jàmọ́ wọ Alì nìkan káwọn lọ pa gbogbo wọn, ká lọ bá wọn jà, nuqatiluhum hatta nalqa rabbana, káàjà sí gbogbo fi kú sọ́wọ́ kí mùsùlùmí àwọn mùsùlùmí jà ká lọ bẹ̀rẹ̀ jẹ́ gé. Wala in lam tada' tahkim ar-rijal fi kitabillahi azza wa jalla, tọ́ọ̀bá wá gbéjúlẹ̀ níta kọ́ bá tá a sọ tọ́ọ̀bá tá a sọ ìkọ́ tẹ̀lé wa, kọ́ gbà pé ìdájọ́ jọ́nà táwọn èèyàn pa lọ pẹ̀lú lórí pé káṣí báyìí, tọ́ọ̀gbà tọ́ tí ọ̀fàwé ẹ̀yà, tọ́ọ̀fàwé ẹ̀yà pé la'uqatilannaka, sọ́ọ́rí èmi, wọ́n sọ fún un ọ̀rọ̀kúsù nǹkan ní wọ́n ní èmi ò máa bọ́ ọjà ni, èyí máa bọ́ ọjà kò títí títí tó yẹ pé máa bọ́ ọjà kan tí bá fi pa ọmọ pa ọ́nù o, bọ́lá pa mí wọ́n lọ pa òun o, àjàgbọ́ ẹgbẹ́ kúnú àwọn méjì kúnú ó bọ̀ ọjà tó wà nígbà tó wà tẹ́kùn táwọn sọ yọ̀ bá tẹ̀lé, ó máa bọ́ ọjà. Orí kí ló fi ṣe la'uqatilannaka, ó bọ̀ ọjà atlubu bidhalika wajha Allah, tó jẹ́ pé bọ́n ṣe bọ́ ọjà ó máa fojú rí Ọlọ́run. Ìwọ gangan ní ojú ọkàn ọmọ bá jagun níkiri ní ìwà ojú rẹ Ọlọ́run, àmọ́ bọ́bá ti gbọ́dọ̀ padà táwọn lọ bá àwọn tó kújà òfin ẹgbẹ́ àwọn táwọn lọ bá wọn jà so táwọn fẹ́ tọ̀ yẹ́bẹ̀. Wajtama'at al-khawarij fi manzil Abdullah bin Wahab ar-Rasi. Wọ́n ní lẹ́yìn ìgbà náà alikan gbọ́dọ̀ sọ ó dẹ̀ kúrò lọ́dọ̀ wọn tiẹ̀. Wọ́n lẹ́yìn ìgbà náà sẹ̀gbẹ́ wọn wọlé tọ́wọ́ bá ní wọ́n dẹ̀ jáde nígbà tí wọ́n jáde lọ. Lẹ́yìn ìgbà náà àwọn Khawarij wọn lọ kórajọ sí arákùnrin kan pé ní Abdullah bin Wahab, ibẹ̀ náà kórajọ sí Ar-Rasi. Fahamida Allaha wa asna alayhi. Arákùnrin tá pé ní Abdullah bin Wahab ó bá bẹ̀rẹ̀ sí ó bá wọn sọ̀rọ̀, ó kọ́ pé fọlọ́run òyìn Ọlọ́run. Thumma qala, ó wá ní gbogbo sọ tó fẹ́ ṣe tán, ó sì mọ̀kọ́ dímọ̀ta wà ní ma yanbaghi liqawmin yu'minuna birrahman. Wọ́n ní kò lẹ́tọ̀ọ́ fún àwọn ìjọba tẹ́fẹ́ wọ́n nígbàgbọ́ ní Ọlọ́run lóòótọ́, kí wọ́n jẹ́ mọ̀mẹ́ ní òdodo, tẹ́wọ̀n kó lọ́wọ́ àwọn Ọlọ́run bá àlejò ọlágbọ́. Bákan náà wa yansibuna ila hukm al-Qur'an, tó jẹ́ pé àwọn táwọn wí tí wọ́n sì ìdájọ́ ti ṣe ọ̀dọ̀ Ọlọ́run kọ́ lọ́rọ̀ ìdájọ́, irú àwọn èèyàn báyẹn ò lẹ́tọ̀ọ́. An takuna hadhihi dunya allati itharuha àná athara indahu min al-amri bil ma'ruf wa nahyi anil munkar. Wọ́n ní kò lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ tó gbọ́ Ọlọ́run gbọ́ tó sì mọ̀ kọ́ lọ́rọ̀ ìdájọ́, kó wá gbé ayé sórí ju àlìkíámà lọ, pàtàkì ayé ju ìpàṣẹ dáadáa, ìkọ̀ tí ò dáa. Bákan náà wal qawl bil haqq, kásọ̀ òdodo gbọ́dọ̀ pàtàkì ayé ju òdodo lọ. Ẹ̀rí wọ́n wá nítorí náà Fakhruju bina, ẹ̀yẹ èèyàn wọ̀nyí, ẹ̀yà jáde. Wọ́n bára wọn sọ̀rọ̀ pé ìyá àbúlá bí wọ́n bá wọn sọ pé ẹ̀yà jáde lọ ká lọ bá wọn tó kù yìí. Gbogbo àwọn tó kù yẹn tí wọ́n wò sí láàrin àwọn ní tó mú wọn tí ó fi fara mọ́ ìgbé ìdájọ́ sẹ́nu èèyàn tí wọ́n sì gbà bẹ́ẹ̀ tó tẹ̀lé gbogbo àwọn tó kù, tẹ̀lé Muawiya, tẹ̀lé Ali, tẹ̀lé Abdullahi bin Amr, tẹ̀lé Amr bin al-As, tẹ̀lé Ali, tẹ̀lé Muawiya bẹ́ẹ̀. Gbogbo àwọn táwọn yìí, ajẹ́ pé wọ́n ṣe mọ̀mí nínú, torí ẹni tó bá jẹ́ mọ̀mí kò ní ṣe kíni, kò ní ṣe tí wọ́n ṣe yẹ. So ẹ jáde, ẹ jáde káde káwọn lọ bá wọn jà, káwọn lọ pa wọn. Wọ́n pera wọn bẹ́yẹ káwọn lọ pa àwọn mùsùlùmí tó kù níjọ́ náà tó bá sí láàrin wọn. Ìyẹn àwọn èèyàn wọ̀nyí kò tán síbẹ̀. Wọ́n ní lẹ́yìn ìgbà náà tí wọ́n ti sọ̀rọ̀, tí wọ́n ṣe ìpàdé yìí, ó dé tí gbọ́ Ali, wọ́n ní àwọn ọlọ́gbọ̀n pa gbogbo mùsùlùmí táwọn bá ti wọ́n dẹ̀ pa ọ̀tọ́ bá ti wọ́n pàdé mùsùlùmí fún wọn pa wọ́n ni. Wọn mọ méke, wọn mọ obìnrin, wọn mọ arúgbó, wọn mọ afá, àwọn ọmọ pípa ni. Nígbà tó wá di pẹ́pẹ́ yẹn, fàkátàbà ilayhi Ali bin Abi Talib, Ali ló wá kọ lẹ́tà sí wọn. Kúrọ́sà bàyẹ̀ lọ sí amma ba'd, ó wá ní lẹ́tà ní fa inna hadhaini ar-rajulayni alladhayni irtadaya hukmayn faqad khalafa kitab Allah wattaba'a ahwahuma wa nahnu ala al-amr al-awwal. Wọ́n ní ẹ jẹ́ ká yanjú ẹ̀ látàyé bí. Wọ́n ní sẹ́rí àwọn arákùnrin méjì èyí tí wọ́n fara mọ́ ìdájọ́ ẹnu atara wọn, tí wọn ò lo ìdájọ́ tọ́lọ́run kan sọ nù Kùránì kan fi dájọ́. Ìyàwó méjèèjì tààyàn tó jẹ́ ọ̀gá ní ọ̀gá ní, àwọn méjì yẹn tí wọ́n tako, tí wọn ò fi ọ̀rọ̀ Ọlọ́run yanjú ẹ̀ délẹ̀, àwọn méjèèjì yìí, àwọn táwọn wí yìí, wọ́n yọrọ sí ọ̀rọ̀ ayé, wọ́n dẹ̀ yapa ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n wá tẹ̀lé fẹ́nu wọn. Wọ́n láwọn méjì táwọn wí yìí, àmọ́ àwa, àwọn méjì tí wọ́n fẹ́nu, àwọn ló sì fẹ́nu, wọn ò lo ọ̀rọ̀ Ọlọ́run lóòótọ́. Ó ní òkè, ṣùgbọ́n àwa ti wà nínú al-amr al-awwal, àwa sọ̀rọ̀ lórí agbègbè àkọ́kọ́ yẹn ni pé idú lórí kíni ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekè ọlá, fífọ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn ju wàhálà tó wà láàrin wa, orí ẹ̀ lásìkò ni wọn làwà dúró lé. Fàkátàbù ilé ń gbò kọ fún wọn báwọn yẹn ni pé a sọ̀rọ̀ lórí kíni orí tọ́lọ́run fi wá sí Ọlọ́run àti ànábì àwọlẹ̀. Àwọn náà wá kọ lẹ́tà padà sí innaka lam taghdab li rabbika, pé ètò ń sọ yìí ọ̀ bínú torí Ọlọ́run, pẹ́ẹ́pẹ́ ọdún torí Ọlọ́run ni àwọn tó kù yẹn, gbogbo àwọn táwọn yìí ó yẹ kájọ lọ pa wọ́n ni. Ọ̀bọ̀ Ọlọ́run bínú, ọ̀gbìjà Ọlọ́run. Wà innama ghadibta nafsika, ọkàn bínú, ìbínú tó ń bí yẹn torí ara rẹ lọ fi ń bínú wípé ọ̀rọ̀ yẹn yọrí síbi tí kíni, síbi tó yọrí sí, àti pé àwọn ṣe táwọn ṣe, ọkàn bínú sáwọn ni. Fa in shahidta ala nafsika bil kufri, ó bẹ́ kọ́ kàkẹ́ kẹfìrí ni wọ́n bá sọ̀rọ̀ nù, wọ́n nà bá wí wọn. Ọba gbọ́ jẹ́rìí fúnra rẹ lórí ara rẹ wípé kèfèrí ni ọ́, tó ti fara mọ́ pé kèfèrí ni ọ́. Wastaqbalta tawba, tó wá dojúkọ túbá, tó túbá lọ́dọ̀ Ọlọ́run tí wọ́n tún ọ̀wẹ̀ sínú Islam. Nadharna fima baynana wa baynak, àpàdà máa wò pé kátó àárín wa sí kìíní, kátó àárín wa sí. Gbàgbé kèfèrí ni ọkọ̀ wá túbá, kọ́ wá di mùsùlùmí tuntun, àwọn àgbà pẹ̀lú ẹ̀ wọ́n lè fún wọn báwí àwọn kọ̀wárí jù wáyé láà mọ́tò bá ṣe bẹ́ẹ̀, faqad nabadhnaka ala sawa wassalam, àti jọ àti dápapọ̀ mọ́ àwọn tó kù tá a kò ní kèfèrí, ìwọ́n náà kéde ti di ara àwọn kèfèrí nínú ayé nù. Wassalam, àwọn àti ẹ́ o káwọn jọmọ́ pàdé mọ́. Wọ́n sọ wọ́n dá padà sí inú ìsìn wọn. Wa laqiya al-khawarij fi tariqihim Abdallah bin Khabbab. Wọ́n ní ọjọ́ kan arákùnrin àpè ní Abdallah bin Khabbab ń lọ lójú ọ̀nà, àwọn Khawarij wá pàdé rẹ̀ ní àwọn èèyàn táwọn yìí wọ́n pàdé ẹ̀. Arákùnrin táwọn yìí jẹ́ kan náà àwọn ọmọ lẹ́yìn Àlì tó súnmọ́ bí sọ̀rọ̀. So Abdullah bin Khabbab yìí náà pàdé, faqalu wọ́n bí pé hal sami'ta min abika hadithan tahaddathahu an rasulillahi sallallahu alayhi wa sallam tuhadithunahu. Wọ́n ní ǹjẹ́ ọgbọ́rọ̀ lẹ́nu bàbá rẹ̀ yẹn, Khabbab bàbá rẹ̀, ǹjẹ́ ọgbọ́rọ̀ lẹ́nu bàbá rẹ̀ ọ̀rọ̀ ànábì kan tó sọ fún ọ rí pé bàbá rẹ̀ ǹjẹ́ sọ̀rọ̀ ànábì fún ọ rí, ọ̀rọ̀ tó sọ wá sọ fún àwọn àníṣe bàbá rẹ̀, ǹjẹ́ bàbá rẹ̀ gbọ́ lẹ́nu ànábì rí? Bàbá rẹ̀ tó jẹ́ sọ̀hábà, sọ̀hábì, kí ni ó gbọ́ lẹ́nu ànábì tánàbì sọ tó wá sọ fún wọn náà?
Sọ fáwọn náà káwọn gbọ́ lẹ́nu rẹ̀, wọ́n náà sọ̀rọ̀ ànábì fáwọn. Wọ́n bá Abdullahi bin Khabbab wí. So ìyẹn wá ní à ó ní qala na'am, ó ní bẹ́ẹ̀ ni, sami'tu abi yuhaddithu an Rasulillahi sallallahu alayhi wa sallam. Mo gbọ́ tánà bàbá mi mọ́ sọ̀rọ̀ ànábì báyìí, ó mọ́ sábà rí pìtì ọ̀rọ̀ yẹn pé ànábì sọ báyìí o, ànábì sọ báyìí o. Kí lọ̀rọ̀ náà? Anáwó pípé òjíṣẹ́ Ọlọ́run zákàrọ̀ fitnatan qa'id fitnatan. Ó ní ànábì ó sọ báyìí ọjọ́ kan, ó sọ pé wàhálà kan ń bọ̀ lásìkò kan, fìtínà kan padà dé lásìkò kan nínú ẹ̀sìn, yóò sẹ́yọ láti inú ẹ̀sìn tí ó gbá sí jọ́kan náà jọ́kan yìí, wàhálà ó dé tí ó gbé ó fẹ́ fọ́ tí ó dàrú. Ànábì ó ní bàbá òun sọ bóun bá ànábì sọ bẹ́ẹ̀ fún un. Ó wá ní ànábì sọ pé al-qa'idu fiha khayrun min al-qa'im. Ẹni bá wá jókòó jẹ́jẹ́ ńgbà náà tí ó dìde sí, tó kàn tí ń wòye, tí ó dúró lọ́tún, tí ó dúró lọ́sì, tí wá ń wòye bo ni ó já sí, ó lóore jẹ tó dúró sókè lọ tí ń wò pé ẹ̀yà dúró àníjà àmọ́ àdùn àwò bó ni ó ṣe lọ, tó dúró tó dáwọ́ pé ẹ̀yà bó ṣe fẹ́ lọ. Ẹni bá jókòó yẹn gbà náà ó lóore lásìkò yẹn ju ẹni tó bá dúró tó dìde sí nǹkan yẹn lọ. Kódà bí pàṣẹ àmọ́sà dúró tó náà òkè jáde kàkà wojú ṣẹlẹ̀, òkó lè ba lórí. Ẹni tó bá jókòó gbà lọ́la ju kíni ẹni tó bá kíni tó bá dúró lásìkò tí fìtínà bá dé lọ. Yẹn pé tó náà ní interest. Wal-qa'imu fiha khayrun min al-mashi. Ẹni bá wá dúró ń gbà náà pé tó dúró lẹ́gbọ̀n kan dúró wò náà wọ́n lu kàákàn wò tí ń wòye lọ wòye bọ̀, ó lọ jẹ́ tó jẹ́ pé ó tún wá rìn kọjá lọ láàrin fìtínà yẹn lọ, tí ó pé ẹ̀hẹ́ ẹja wo ló ń ṣẹlẹ̀, bó ló ṣe rí ń bí lọ́dọ̀ yín kí ló ṣẹlẹ̀, lọ́dọ̀ yín kí ló ṣẹlẹ̀, tó náà participate ń bẹ̀. Ó wá ní wal-mashi fiha, ẹni bá tún wá sí kí ẹni bá wá tún wá rìn káàkiri jẹ́ pé òun kàn rìn kàn wò pé ẹ̀hẹ́ kí ló ṣẹlẹ̀ o, ó lóore ju mínà sáà jẹ́ tó bá tún sáré lásìkò yẹn lọ. Ẹni bá jókòó ń gbà wọn lásìkò sílẹ̀ yẹn bá dé, ó sàn jẹ́ tó bá dúró lọ. Ẹni bá dúró sàn ó lóore jẹ́ tí ó bá rìn nínú lọ nígbà náà. Ẹni bá rìn ó sàn ju kíni ẹni tí ó bá sáré lásìkò yẹn lọ, tó náà kíni tí ó ṣe kìràkìtà nínú ẹ̀ ní òkè tó jọ ń participate tí ó ṣe kìràkìtà tí ń bọ̀ tó lọ. Ó ní Ànábì wa ṣàlàyé, ó ní bàbá wa sọ pé Ànábì sọ wípé solution ìwọ tó bá sì pọ̀ bá bọ́ ọ láyé òwò ní yẹ kí wọ́n wà. Ànábì wa ní fine adrakta dhalik. Ó ní bàbá sọ fún pé Ànábì sọ pé tí wọ́n bá tí àsìkò bá bá ọ láyé o, tó bá bọ́ ọ láyé o, àsìkò bá tí wọ́n náà wí wọ́n bó dé bọ́ ọ láyé, fakun abada Allahil maqtula, yà jẹ́ ẹrú Ọlọ́run tó jẹ́ pé bó bá jẹ́ pé wọ́n kọ́ náà ni jẹ́ kan pa ọ́, jọ ara rẹ lẹ̀ fún ikú Ọlọ́run lásìkò yẹn, mọ́ sí kẹ́ni mọ́ bá wọn fa wàhálà, yà jókòó jẹ́ bó bá jẹ́ kú náà lókàn jẹ́ kan pọ́. Ó ní bàbá òsọ̀bọ̀, bàbá òsọ̀bọ̀, ó ní òun gbọ́ lẹ́nu ànábì bẹ́tà bí bàbá ànábì sọ̀bọ̀ fún ó sọ bẹ́ẹ̀ fún ahán kọ́ ló wá ní ẹ̀ẹ́n anta sami'ta hadha min abik fìtínà ọ̀tá ànábì sọ lẹ́nà náà lóde o, tí ìyá wọn ṣàlàyé fún wọn pé ànábì sọlẹ̀ pẹ̀lú ká yóò ṣẹlẹ̀ o, àbákálùkù àfọlẹ́rán káwé tó já sí. Àwọn ni ẹ̀ẹ́n káàjọ ẹjọ́ ẹ̀rọ ẹ̀rọ ṣẹ̀kẹ́ tó bá jẹ́ kú náà ló já sí, ó já sí kú náà. Àwọn ni ọgbọ́n bàbá yẹn sọ bẹ́ẹ̀ fún ọ, bá ànábì sọ bẹ́ẹ̀ yóò hadith wa Rasulillah, ó lọ́nà bí sọ bẹ́ẹ̀ fún sá. Qala na'am, ó ní bẹ́ẹ̀ ni. Faqaddamuhu ila shafiri nahar, ẹ̀bọ̀n tó ṣe fún wọ́n sì mú lójú ẹsẹ̀ náà pé ànábì kúrú ní kọ́ jẹ́ kí kọ́ gbà fọ́lọ́ nǹkan pa ọ́, kò sí wàhálà. Wọ́n sì mú lọ sí etí odò, etí omi kan tí ń bẹ́ tó sí wọn bẹ̀. Fadarabu unuqa, wọ́n bẹ́ orí ẹ̀. Fasala damuhu ka'annahu shiraku na'am, wọ́n ẹ̀jẹ̀ wa fún ó sàn nínú odò yẹn bí ìgbà wípé òṣìbàtà bá lékè odò báyìí, bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ ẹsẹ̀ lékè lórí omi tí wọ́n pa arákùnrin yẹn sí. Àwọn táwọn wí wọ́n ti máa ṣe. Bàbá yẹn kò tọ́ síbẹ̀, bàbá kọrù bátúnà ummi waladihi amma fi batniha wa kanat hubla. Arákùnrin wa ní ẹrú kan tó ti lóyún fún táwọn pẹ̀lú ummul walad, ìyá ọmọ. So ó ti lóyún fún, ó ti dìyàwó ẹ̀, ìyá ọmọ rẹ̀ tó ti lóyún fún ìyá ọmọ ẹ̀. So wọ́n wá gbá ẹrú yẹn, wọ́n gbá mú, wọ́n gbá ọmọ obìnrin tó lóyún yẹn, wọ́n gbá mú, wọ́n sì gún ikùn ẹ̀, wọ́n fa ọkùn ẹ̀ ya.
Wọ́n wá yọ ọmọ inú ráìmù ẹ̀, ọmọ inú uterus ẹ̀, wọ́n sì yọ dálẹ̀, wọ́n yọ dálẹ̀. Wa nazalu tahta nakhli mawaqi' bin Nahrawan. Ń gbọ́n ṣe bẹ́ẹ̀ tán, gbogbo wọn wá ṣe bẹ́ẹ̀, wọ́n yá yọ pé àwọn ti pa àwọn kèfèrí nínú ọdún. Wọ́n wá lọ sí abẹ́ igi kan, abẹ́ igi dàbídù kan ní àyè kan tàpẹ́ ní Nahrawan. Ibẹ̀ náà kí ni lọ abẹ́ igi lọ dúró sí, wọ́n fi ṣe fàájì lẹ́gbàtà pa nǹkan fẹ́ pa tán. Nígbà tí wọ́n ṣe léyìí lọ́wọ́, fasaqatat raqbatun, bẹ́ẹ̀ ni ìkan dàbídù tútù ó wá jábọ́, lẹ́gbẹ̀ẹ́ orí dàbídù tútù jábọ́. Fàkọ́dà ahaduhum, ìkan náà wá mú dàbídù tútù yẹn, ó wá mú. Fàkọ́dà fà bí àfẹ́fì, ó wá jù sẹ́nu oúnjẹ lọ tiẹ̀. Àwọn kọ́lọ̀ yẹn kàbà dàbídù ká oúnjẹ dàbídù yẹn kí táwọn lónìí. So faqala ahaduhum, ìkan náà wá ní àkọ́tàá bighairi haddiha wa bighairi samaniha, ọ̀dẹ̀dẹ̀ mú ọjẹ́ bẹ́yẹn láìmẹ́ tó ní ọ̀sánwó ẹ̀. Falafadhaha fi, ó wá padà tú jáde láti ẹnu rẹ̀ pé à kò yẹ kó òun jẹun tó wá túlẹ̀, nítorí pé àwọn ọ̀pẹ́rẹ́tì dé pé kò yẹ káwọn jẹ nǹkan tó jẹ́ àrọ̀ ẹwọ́n tí wọ́n ṣe ẹ̀tọ́ àwọn tó padà wá sí. So wàtàrọ̀pọ̀ ahaduhum sayfa, ìkànnì wá gbá wá mú dà báyìí, fàákọ̀dà yehusu, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n jù dà belebele gbọ́dọ̀ tí ó pa ìkànnì wọn, wọ́n jù dà belebele gbọ́dọ̀ tí ó sì kéde. Fàmọ́rọ̀ bí khinziru, àtìkò tí jù dà lọ́wọ́ bẹ́ẹ̀ ni ẹlẹ́dẹ̀ kan kọjá, ẹlẹ́dẹ̀ kan ó wá kọjá. Ẹlẹ́dẹ̀ yìí lè hálì dhimma, àwọn dhimmi non-Muslim tí wọ́n gbé abẹ́ Islamic State, tí Islam protect wọn, tí èsè mùsùlùmí, àwọn Jew or Christian tí gbé abẹ́ mùsùlùmí gbà wọn, àwọn ló wá ní ẹlẹ́dẹ̀ wá kọjá. So fàdọ́rọ́bàwù bí, so ó wá ìdá tó mú lójú àti dá òfin ní wúlò, ó wá pa ẹlẹ́dẹ̀ yẹn. So ó pa ẹlẹ́dẹ̀ yẹn, bó ṣe wá pa, faqalu hadha fasadu fil ard, wọ́n ní ìbàjẹ́ lọ sí ìbàjẹ́ lé lórí ilẹ̀ o, ètò ọ̀sẹ̀ ìbàjẹ́ ni ní orí ilẹ̀. So ìbàjẹ́ nìkan pẹlẹ́dẹ̀, àmọ́ wọ́n lè pa mùsùlùmí kí wọ́n mú oyún inú aláboyún kí wọ́n wọ́ jáde, kí wọ́n fi nǹkan fàyà. Ìwà àbàjẹ́ ni kí wọ́n rí dàbídù tó bá látòrí igi kí wọ́n jù sẹ́nu, ìwọ̀rọ̀ jẹ yóò. Ṣùgbọ́n kò sí tó burú kí ni kí wọ́n pa mùsùlùmí. Ẹ ti rí orí ẹrí òrí tó burú tọ́pọ̀ àwọn èèyàn lásìkò yìí náà tí wọ́n òkúrẹ́ mi gan, àwọn tí wọ́n lè sọ yí pé bóyá àwọn ilé táwọn ẹ̀mọ̀ pé Boko Haram, Boko Haram, irú rò rí bẹ́ẹ̀ níbẹ̀ lórí mi tó wáyé pé òdodo ó kọ mùsùlùmí, mùsùlùmí ló pẹ̀lẹ̀ lóòótọ́ tí wọ́n ń pààyàn, ìròrí tó wà lórí ẹ̀mí. Èyí tó tún wá súnmọ́lẹ̀ tó kọ́ lọ́dọ̀ wọn bí ní pé kó ní òkú ṣe bí sí náà ló ń ṣe ẹ̀bùn òsì bídíà, bídíà burú, gbogbo àwọn àfáà tó jẹ́ àfáà dáadáa, torí bóyá ẹni tí èsè mistake gan tó jẹ́ pé lọ́dọ̀ tẹ̀ ló ti gbé mistake, ó sì sọ wọ́n di kèfèrí pé àwọn àfáà yẹn Alájí kèfèrí làwọn yẹn, àwọn kìnnìkan kèfèrí ni wọ́n, àwọn kìnnìkan kèfèrí ni wọ́n, àwọn mọ̀ lápis mọ̀ mọ́ yẹ gbogbo mọ̀ tẹ́lẹ̀ káfẹ́ gbogbo ní tó káfẹ́ lórí sí ọkọ. Ṣùgbọ́n ó lè mú ọmọ ọlọ́mọ kó fún lóyún, yóò rí ṣe bí ó ṣe sì náà ni ṣe bí wọ́n ṣe bídíà. Ẹ wo àfiwé ara wọn lẹ́gbẹ̀ẹ́ àwọn èèyàn wọ̀nyí. Wọ́n lè mú ọmọ ọlọ́mọ pé ṣe bí ṣe bàbá àwọn ọmọ Súfì ni, pé àwọn ò fẹ́ ọmọ ẹ̀, àwọn wà pé àfá hálùkọ́ àwọn oní ò wá ṣe bàbá ọmọ, torí bàbá rẹ̀ máa fa tẹ̀sùbà, so kèfèrí ni, kò lẹ́tọ̀ọ́ kó jẹ́ wà léjì lórí ọmọbìnrin tó bí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní jẹ́ kí n jọ tó bá gbọ́n àbá ìbíkan lọ jù wọ́n sínú ẹ̀wọ̀n, àwọn Muslim community ọ̀sẹ̀ lọ́mọ béèlì wọn wọ́n lè kámpọ́sì sẹ́ máa ń bẹ̀. Muslim community àtàwọn tó jẹ́ seniors ti jáde tó jáde tó ti jẹ́ àwọn ilé padà wọn mẹ́sẹ̀ tó ti lọ ní wọ́n ẹ̀sìn máa padà wá máa lọ́bì bóun náà ṣe fẹ́ gbà wọ́n lẹ́gbàá tó bá jù wọ́n sínú ẹ̀wọ̀n, táwọn bàbá ọmọ bá dé tí wọ́n fi ń lọ ọ̀pọ̀lọpàá gbé wọn. Àìmọye bẹ́ẹ̀. Àìmọye ni pé wáyé tó fi máa lọ kàwé, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ṣe mẹ́sìn ní OAU, wọ́n sì fọ̀fìtì wàhálà odidi ọdún 6 nígbà tí wọ́n brainwash wọn, ọdún 7, ọdún 7, wọ́n lọ ọdún 7 àwọn ọmọbìnrin yẹn, all the name of Àfẹ́ ṣe àní àfẹ́ ṣe bídíà, ẹ má ṣe bídíà, ọ̀tẹ̀ fún àwọn àkàrí máa wá ṣe mẹ́sìn, ẹni máa wá ṣe mẹ́sìn sẹ́ẹ̀rí pé bídíà nìyẹn. Àwọn odidi ọmọbìnrin mẹ́fà, àwọn tí ò bá jẹ́ fáwọn fún Islam, doctors tí mùsùlùmí ó bọ̀ ọ́nà kọ́ kí dókítà ọkùnrin máa kọ́ bọ ìyàwó rẹ̀ ń dì, àwọn tá a fi save kan situation àbẹ́ ẹ̀ pé yóò ṣe máa fi pé yóò ṣe máa fi sára, yóò máa gbóná, tí yóò máa gbóná lẹ̀ ọlọ́mọdé arógun miscarriage. Àbí wọ́n sọ pé ìyàwó fẹ́, obìnrin fẹ́ bímọ, ó wá ń pẹ́ jù, gbogbo àwọn obìnrin tó wà mẹ́ta jẹ́ kí ní mẹ́tọ́ ẹ̀pá àwọn òka lẹ́sẹ̀ àlọ́pẹ̀ dókítà ọkùnrin kan wá bó lẹ́sẹ̀ ojú yóò ṣe ní ọkùnrin kan máa kọ́ bọ́ ìyàwó yìí, ó sì wà situation tó gbọdọ̀ síbẹ̀. Ẹ bó lẹ́sẹ̀ máa gbóná, àbí ká ní ká evacuate ètò di miscarriage, kó jẹ́ pé ẹni tó jẹ́ expert tó lè evacuate ọkùnrin, ọ̀dọ́mọkùnrin kékeré kan pẹ́ tí ò tí ì má rí gan, ó sì ní dókítà, òun náà ní ó kọ́ ló kàbẹ̀ ìyàwó yìí tí ó máa gé, tí ó máa gé, tí ó máa fọwọ́ fà jáde báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kò tí ì ṣe mùsùlùmí ẹ̀dẹ̀ rí tó máa ti pẹ́lẹ̀ àlẹ́ ní pé yẹ̀sọ́ náà ti ẹ̀ mú yìí gbóhun tẹ́ ẹ máa ń bò ìyàwó àwárí nísìn mọ́sẹ̀mọ́sẹ̀ mọ́nu ẹ mọ̀ bẹ́ẹ̀ máa bọ́ kíní sọ́tánìsì ibẹ̀ náà everything náà làkọ́ bẹ́ẹ̀ wọ́n máa ṣe é ṣe pé ẹ̀ ọbí làwọn fọ kò sáwọn ẹ̀sìn táwọn lè ṣe fún ọ. Àwọn tí yóò bá jẹ́ ògo tí wọ́n bá gbá wọlé bí wàhálà yẹn, wọ́n bá sàtífíkẹ́ẹ̀tì ya, wọ́n sunwó ná, wọ́n ní torí pé táwọn ṣe bídíà ní àwọn lọ kàwé western education, àwọn tó ní wọ́n ti dàbí wọ́n ti yá wèrè, wọ́n brain wash wọn, wọ́n ń bẹnu wàhálà ní ìsìn tí mo ti bọ́ nínú ẹ̀ lọ́sẹ̀ lọ tún wèé kàǹgbà tó ti bọ́ ẹ kẹ́kọ̀ọ́ ọ̀nà tó lè lọ gbà kọ́ ni. So ẹ wọ́n orúkiri yẹn bídíà ní kẹ́kọ̀ọ́, ṣùgbọ́n wọ́n lè ẹlòmíràn sùsù pé bọ́ ẹ ṣe mùsùlùmí náà kán lẹ̀ pé kéfèé wọ́n lè mọ ọlọ́mọ kan rún mọ́lẹ̀ gbogbo pẹ̀lú gbàyàwó ọmọ ọlọ́gbàyàwó ẹni ẹlẹ́ni tó sì bíyàwó ní ẹ máa yẹ tẹ̀blíkì náà wọ́n máa ń lọ jáde ẹ gbàyàwó ẹ̀ kí ló kọ́ ọ pẹ̀lú wàhálà yìí? So ẹ wá wọn ẹwọn tá a sọ yìí, ẹwọn tá ẹwọn ẹwọn ẹja kọ́rọ́ lẹ̀ pẹ̀lú ra wọn kárí léètì ẹ pa mùsùlùmí ó di tàbí lẹ́yìn àlì, ẹ tún mú arábìnrin rẹ̀ tó lóyún fún, ẹ tún wọ́ oyún náà ẹlẹ́, ẹ wá ẹ rí pé kẹ́ ẹ wá jẹrà bí lóun dábìrì tẹ́ ẹ máa tó ní ìyẹn ó wà ìlẹ́gùn haram kó ń lò kẹ́ ẹ pẹ̀lẹ́dẹ̀ ìbàjẹ́ ni lórí ilẹ̀. Àmẹ́jẹ mùsùlùmí tí ì sara yín dáadáa ìyẹn kò sí tó burú ń bẹ̀. So bí wọ́n ti ṣe níjọ́ náà ó nìyẹn. Àmọ́ kò tán bẹ́ẹ̀, nígbà wá ṣe bẹ́ẹ̀ tán, arákùnrin tó pa ẹlẹ́dẹ̀ yìí tẹ́sán pé ìbàjẹ́ lọ sí yìí, wàlákìyà sọ ìbàlẹ̀ khinzir fáàrùn fi thamani. Nígbà wá pàdé ẹni tó ní pàdé ẹni tó ní náà tí èsè mùsùlùmí kẹ́kẹ́kẹ́ tó jẹ́ kìí ṣe mùsùlùmí tó ní ẹlẹ́dẹ̀, kìí ṣe mùsùlùmí, kìí ṣe èèyàn ló pa ẹlẹ́dẹ̀ tó pa o. Ó wá ń bá wá ń bẹ̀ pé kó dákó wọn bínú, èlò lówó ẹ̀, wọ́n fún owó sanwó ẹlẹ́dẹ̀ rẹ̀ fún. Ó sì pàdé mùsùlùmí àfáìsì, ó sì pa tòun tarábìnrin rẹ̀ tọmọtí bẹ̀ẹ́nú. So ó wá bẹ̀ pé ó fún lówó ẹ̀, wọ́n bẹ̀ pé òun fún ènìyàn lówó rẹ̀ níjọ náà. Qal fa ba'atha ilayhim Ali radiyallahu anhu. So Ali wá ránṣẹ́ sí wọn, ó ránṣẹ́ sí wọn. So bó ṣe wá ránṣẹ́ sí wọn, sọ wọn pé akhriju ilayna qatila Abdullah bin Khabbab. Ó ní láàrin yín ẹni tó pa arákùnrin Abdullah bin Khabbab yẹn, tó pa arákùnrin yẹn, Ali wá ń pẹ́ ẹfọ arákùnrin ẹfẹ nìyẹn jáde, ẹ jẹ́ kí n rí kó jẹ́ pé ẹni tó pààyàn náà nìkan náà ni wọ́n pa. Ṣé bó náà sì làmírù wọn jọ náà aláṣẹ tó jẹ́ pé òun náà sì ní judge, chief judge. So ó wá ní ẹmú jáde, faqalu kulluna qatala, gbogbo wa la pa o, ẹsẹ̀ nìkan ló pa o, ìsìnkú fún gbogbo àwọn làwọn pa. Fanadahum salasan, ìwọ́n ń pè wọ́n lẹ́ẹ̀mẹ́ta, sọ wọ́n lẹ́ẹ̀mẹ́ta pé ẹ̀mẹ́ tó bẹ̀rẹ̀ kullu dhalika yaquluna hadha al-qawl, ẹ̀mẹ́ ẹlẹ́ẹ̀kejì tó bẹ̀rẹ̀ ẹ̀mẹ́ tó pa abúlé abúlé kan ẹ̀mú jáde, wọ́n ní gbogbo alápá. Ó tún kọ́ lẹ́ẹ̀kẹta sọ bẹ́ẹ̀ pé ẹ̀mú jáde, gbogbo àwọn kan fún fúnlẹ́sì kan náà, gbogbo àwọn làwọn pa. Faqala Ali radiyallahu anhu li ashabihi dunakumul qawma. Níjọ́ náà aliwa ni mo bá wá rí bẹ́ẹ̀, ibi ẹ bá dé bẹ́ẹ̀ sì máa pa mùsùlùmí kó lórí ilẹ̀ nìyẹn. Kò wá ní dáa kó jẹ́ kó kọ́ òun sẹ́yìn pé Ẹni tájá pa mọ́tò, ẹni tí mọ́tò pàjẹ́, ẹni tí mọ́tò pàjẹ́ ní wọ́n ń kébé lórí ajá ló kú oní bẹ́ẹ̀ ni kò sí tó dùn ajá kọ́ ló dùn bí ó kọ́ wọn tí ọkọ̀ pamọ́ ajá, wọ́n ní ajá alágbájá ni. So wọ́n máa dákọ̀ kì í pé àwọn èèyàn Àlì ni wọ́n bá dalẹ̀ mọ́ pa àwọn mùsùlùmí káàkiri. Ó wá dáa ẹni bá máa ti dé eke nìkan olúnàgúnà ni ó máa àti lọ́rẹ̀. Ànígbà sọ Àlì wá sọ àwọn èèyàn pé dúnà kó mú lọ́kọ̀ wọn kúdùn kọ́ ẹ lọ gbá wọn mú ẹfì ẹ̀yà lọ fi nǹkan ṣe wọn. Pàtàkì tó fi di wàhálà lẹ̀ ẹ̀já ìjọ ẹ̀ lọ́kàn náà. So Ali wa sọ bẹ́ẹ̀. Fama labisu an qataluhum wa kana waqtu al-qitali yaqulu ba'duhum li ba'd tahayya liliqa'i rabb ar-rawah ar-rawah ila al-janna. Ẹ̀rí nǹkan. So bẹ́ẹ̀ ni wọ́n bọ́ọ̀lù wọn, ó di bí wọ́n pa wọn lọ, ẹ̀ pa gbogbo àwọn eléyìí, àwọn eléyìí ó ba ayé jẹ́, wọ́n ba ẹ̀sìn jẹ́, kan pa ọgbọ́n kan dín pẹ̀lú wọn. Wọ́n ṣe wọ́n pa àwọn ìgbọ́dọ̀ wí ni pé ẹ máa bọ̀, ẹ wá, ẹ máa bọ̀, ẹ wá yá lọ pàdé Ọlọ́run wa. Báwọn ṣe ń lọ yìí láti náà làwọn lọ straight. Bí wọ́n ti pa wọn nípa ará àlìjẹ́nà straight, àlìjẹ́nà ní straight pẹ̀lú àlìjẹ́nà ẹ̀bọ̀dọ̀ ọ̀run straight níjọ náà lẹ́nu wọn. So bí àlì ṣe díìlì pẹ̀lú àwọn èèyàn wọn yẹn, òun nìyẹn lójú ayé tó tó kúrò láyé. Ṣùgbọ́n yàtọ̀ wọn ò kú tán, gbogbo ọkọ ló kú tán níjọ náà. Lẹ́yìn yẹn kharaja ala Ali radiyallahu anhu ba'dahum jama'atun minhum, láàrin wọn àwọn tó kù nù wọn tí ó kú tí wọn ò sí láàrin yẹn jọ náà, àwọn tó wá jáde wọ́n tún bẹ̀rẹ̀ sí ní dààmú Ali, wọ́n tún bá fa wàhálà gẹ́gẹ́ bí olórí. Fa ba'atha ilayhim man qatalahum thumma ijtama'a. So ó tún wá rán yà lọ́sọ́ ìkíni ẹ̀ tí ó lọ bá wọn jagun tí ó pa àwọn yẹn náà. Nígbà tó bá wọn yẹn jà, so ibi tí ó ti pa wọn jọ náà ní ẹ̀ ń pè ní Nahrawan. Lóko àwọn tó pa jọ náà tí wọ́n pa Abraham kọ́ yẹn, àwọn tó pa jọ náà pè ní Nahrawan. So lẹ́yìn ìgbà tó ilé ìwà ṣẹlẹ̀, ijtama Abdurrahman bin Muljam bi ashabi, arákùnrin kan nu wọn tó jẹ́ pé òun ló fẹ́ jẹ́ abẹnugan jọ nínú wọn jọ náà, wọn gbogbo ẹ̀ ní Abdurrahman bin Muljam, òun ló wá pé àwọn tó kù jọ, àwọn tó kù jọ náà. Wa dhakaru ahla Nahrawan, ní wọ́n ń dá kó wá sọ fún wọn pé Ali òun ló pa àwọn ará Nahrawan, àwọn èèyàn wọn ní Nahrawan tó lọ pa ogun wọn síbẹ̀, pé tó ṣe yóò dùn àwọn gan. Ẹ̀rì fatarahamu alayhim, wọ́n sì ń tọrọ kẹ́ fún wọn, kọ́lọ́ mọ́sà báwọn kẹ́ wọn, ṣàdúrà fún wọn. Wa qalu, wọn wá ní wallahi ma qana'na bil baqa fi dunya shay ba'da ikhwanina alladhina kanu la yakhafuna fillahi lawmata la'im. Wọ́n ní ayé òwú àwọn mọ́ lẹ́yìn bàtà àwọn ọmọ ìyá àwọn tí wọ́n ti pa wọ́n sí tí a lè tó máa sọ̀rọ̀ àwọn náà, ayé ti sú àwọn, àwọn fẹ́ẹ̀ kan mọ́nú ayé, àwọn náà fẹ́ lọ bá wọn tó àwọn ọmọ ìyá àwọn yìí, àwọn òkè ẹ̀ ebú ẹ̀ ebú ogun bú ní bú ní kankan òkè ẹ̀ tí wọ́n fi lọ fẹ̀mí ara wọn lẹ̀, ayé òwú àwọn náà fẹ́ kú. Wàlà anna sharayna anfusana lillah, tàbá tẹ̀fẹ́ wà fọlọ́ nísìn, waltamasna ghayra haula ila imma ad-dalal, táwọn bá wá lọ wá àwọn táwọn lọ fẹ̀mí àwọn táwọn tẹ̀mí àwọn fọlọ́ ni pé àwọn lọ bá àwọn Àyálì ni, Muawiya ni, àti Abdullah àti Amr ibn al-As ni tí ń bẹ ní Egypt, Muawiya ní Syria, Ali ní Iraq. So pé táwọn bá kú lọ gbẹ̀mí àwọn táwọn bá lọ pa ọgbọ́n wọn pa mẹ́ta yẹn, táwọn bá wá àwọn wà wẹ́ àwọn táwọn bá pa àwọn lórí àwọn tó jẹ́ ẹni àánú yẹn, ló kọjá pé wọn lọ àyè mọ́tò dọ́là ni wọ́n pa àwọn olórí wọn jọ́nà, àwọn olórí àánú. Táwọn bá pa ọgbọ́n àwọn wà lọ wá olórí míì tí ó máa darí àwọn. Wọn ni fasaru nabihim ikhwanana, ẹ̀san pé yóò máa jẹ́ ẹ̀san láti gbẹ̀san àwọn ọmọ ìyá àwọn tí wọ́n pa sínú àrùn wà, àwọn àfẹ́ǹjì ikú àwọn èèyàn àwọn yẹn. Wọ́n ní bákan náà wa arahna minhum al-ibad, àwọn ó dẹ̀ gbà wọ́n àwọn mùsùlùmí tó kù, àwọn gbà wọ́n lẹ̀kọ́ lọ́wọ́ àwọn olórí adùnyẹn lẹ́nu wọn jọ náà lẹ́nu àwọn mẹ́ta yẹn. So Abraham bọ̀dọ̀ Muljam tó jẹ́ abẹnugan ọjọ́ náà sọ bẹ́ẹ̀ fún wọn. Bó ti sọ, ó ní àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí gbégbèsè lórí bí wọ́n ṣe ṣiṣẹ́ lórí àwọn mẹ́ẹ̀ta yẹn, tó láwọn náà ló bí abẹnugan jọ náà nínú mùsùlùmí. So wọ́n ní àfáà Muhammad bin Sa'd, wọ́n gba àdísì wọ́n látọ̀dọ̀ an ashiyakhillah, lọ́dọ̀ àwọn àfáà wọn tó pọ̀ tí ìsẹ̀ nìkan ni wọ́n ti gba àdísì wá. Wọ́n ní faqalu, wọ́n ní àwọn àfáà wọn intadaba thalathatu nafari min al-khawarij, Wọ́n ní àwọn mẹ́ta kan àdé wọ́n pàdé ọ̀rọ̀ yẹn, àwọn mẹ́ta kan nínú àwọn Khawarij wọ́n kóra wọn jọ. Kí làwọn mẹ́ta yìí? Abdurrahman bin Muljam wal-Barq bin Abdullah wa Amr bin Bakr at-Tamimi. Ẹni pé bílùkù wáyé sọ̀rọ̀ táwọn sọ́njọ́ náà, ẹni àkọ́kọ́ tó kọjú sáà nàbí sọ́wọ́n nàbí pé yíyọ̀ dé wà nàbí sẹ́dẹ́dẹ́ jọ ọ̀pin rẹ̀ pín dáadáa tí sọ bẹ́ẹ̀ jọ náà wà nàbí pín dáadáa. Ó kọ ẹ̀ náà ní ọkọ̀ akọ̀lẹ́ bílùkù wáyé sọ̀rọ̀ yẹn tó jẹ́ ọmọ ọ̀ràn Banu Tamim. Àwọn arákùnrin tá ń pè bẹ́ẹ̀ onípè àtọ́kọ́ oníkiri oní bàbá láàbà àwọn èèyàn wọ̀nyí. Arákùnrin Amr ibn Bakr at-Tamimi, àwọn mẹ́ẹ̀ta yìí wọ́n wá kóra jọ fàṣítàmà wọn bí Mẹ́kà, wọ́n dúró Mẹ́kà, wọ́n ta'ahadu wọ́n ta'aqadu lanakutulanna haula ìsàlásà Aliyan wa Muawiyata wa Amr bin al-As. Wọ́n ní tọ̀ àwọn fẹ́ lọ pọ̀ àwọn mẹ́ẹ̀ta yìí, àwọn mẹ́ẹ̀ta ó pa Ali, ó pa Muawiya, ó pa Amr bin al-As. Wọ́n ní wọ́n lè bá àdámẹ́nìkù a sì sẹ́ẹ̀fù àwọn èèyàn, àgbà àwọn èèyàn lẹ̀ kúrò ní ọwọ́ wọn. A lè gba kíni àwọn mùsùlùmí tó kú lẹ̀ kúrò ní ọwọ́ wọn, pé táwọn máa ṣe nìyẹn. Tọ̀ wọ́n sọ bẹ́ẹ̀ tán ní ọjọ́ yẹn. Faqala Ibn Muljam, Abdurrahman ibn Muljam wá sọ wípé onítòun ana lakum bi Ali, ẹfẹ̀ mi lẹ̀ kémi lọ sí kíni kí n lọ bá yín pa Ali, òun ó mú Ali tó òun ló máa pa Ali tó sọ ọjọ́ náà, ẹ jẹ́ kó n bá yín fi nǹkan sí Ali. Wàkọ́lá Barku ní ana lakum bi Muawiya, ẹ jẹ́ kó n lọ bá Muawiya. Wàkọ́lá Amr ibn Bakr ó ní ana lakum bi Amri, ó ní ẹfẹ̀ mi lẹ̀ ẹfẹ̀ ńlẹ̀ tó òun lọ pa Amr ibn al-As tó lọ sí tó nù. Wọ́n wá jọ pé mọ́wọ́, wọ́n dẹ̀ mú déètì kan náà, wọ́n náà àwọn pàgọ́ wọn ní Ramadan 15, pé ọjọ́ òru alẹ́ ọjọ́ kan Ramadan 15 làwọn kan làwọn pa gbogbo wọn ọjọ́ kan náà, Ramadan 15 làwọn pa gbogbo àwọn mẹ́ẹ̀ta yìí. Torí pé bí wọ́n gbé oríṣiríṣi kọ́ńtì kìíní ní kálukú wọn wà, pé àwọn pa àwọn ọjọ́ kan náà, wọ́n bá pa àwọn olórí gidi míì, àwọn bẹ̀rẹ̀ sọ bẹ́ẹ̀. So wọ́n sọ bẹ́ẹ̀, fatawasaqu alla yanquda rajulun minhum rajula an sahibi. Wọ́n wá jọ sàdéhùn, wọ́n jọ gbé májẹ̀mú, wọ́n mẹ́ covenant pé ìkankan náà àwọn ò ní dá ẹnì kejì, àwọn oníjọ dára wọn bá ń sọ ní ó ṣe rí, àwọn ò ní gbà bẹ̀tẹ́lẹ̀, wọn ò ní gbẹ̀jẹ́. Faqadima Ibn Muljam ní Kúfà, Ibn Muljam wà lọ sí Kúfà ní Iraki, ó lọ mórílẹ̀ ibi tí Ali wà. Falamma kanat al-layla, nígbò dípẹ́lẹ̀ sú, allati azama ala qatl Ali radiyallahu anhu, alẹ́ òru tó lóun fẹ́ pa Ali lóru ọjọ́ 15 Ramadan yẹn tó di alẹ́ ńjọ́ náà, wọ́n ní kharaja Ali radiyallahu anhu li salati subhi. So wọ́n ní ẹ̀pẹ́ lọ ní alẹ́ ìjọ́ ló ti wà ń bẹ̀ tó fi di pé lẹ̀ mọ́ tó fi dàsìkò àsùbá ìjọ kejì tó ń dẹ̀dẹ̀ Ali. Ó mọ̀ pé yóò jáde lọ kásùbà, Ali wọ́n jáde láàrọ̀ ìjọ kejì kó fẹ́ lọ kí àsùbá. Ẹ̀rí fàdọ̀rọ̀bà fàṣọ́bà jabhata ìlà qarni tawasala ìlà dìmọ́rì. Ó wá lẹ, ó kàn sí kíni láàrùn tó ti gbá jáde lójijì, ó kàn ó fi dà pàdé ẹ̀ bẹ́ẹ̀, ó gbé dà fún ní iwájú, ó gbé ìdà fún ní iwájú tí ìgbà ṣe kíni tó wọ gbogbo agbárí ẹ̀rá tó fi pé ó dénú ọpọlọ rẹ̀, ó sá tó lẹ́ẹ̀kan tó wọnú orí rẹ̀, wọnú agbárí ẹ̀, ó wọnú ọpọlọ ẹ̀ lọ. Nàkọ́lá Ali radiyallahu anhu alwani ó ní la yafutannakum, la yafutannakum ar-rajul, tó sọ mọ́ nìyẹn, la yafutannakum ar-rajul, pẹ̀lú bó ṣe pọ̀ àlápẹ́ yẹn pé ẹ má jẹ́ kárakùnrin yẹn lọ, ẹ mú kò gbọ́dọ̀ lọ. La yafutannakum ar-rajul, ẹ má jẹ́ kárakùnrin yẹn lọ, ẹ mú lẹ̀. So fa'aqad fa'ukhidh, wọ́n lé wọ́n dẹ̀ gbà mú. Faqalat Umm Kulthum. So ya Umm Kulthum wọ́n sọjọ́ náà pé ya aduwallah, wọ́n sọ pé ìwọ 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 ọ̀tọ̀ ọlọ́yìn nígbà mọ́ta qatalta amiral mu'minin báàs, ọkàn pa aláṣẹ ọsì pàdánù báwọn, ọkàn pàdánù for nothing. Kọ́ ó ní ẹ̀tọ́ wà dìsẹ̀ wá ní ẹ̀rí falima tabkina idan thumma qala, ó sọ bẹ́ẹ̀ nígbàtí arábìnrin yẹn mú kú sọ wípé ó sì pa aláṣẹ ọ̀pádànù, ó wá ní ẹ̀hán àṣọ kí ni wọ́n á sọ kó sí ń bá yà wọ́n báwọn pé ó kú náà nù, yẹn wọ́n kú náà nù, ó dẹ̀ pa nù, kò tún wà rí mọ́sùn. Ó ní kí náà kọ́ lẹ́kún gbogbo kú náà nìyẹn. Thumma qala wá ní wallahi Laqad sami'tu ya'ni fa in akhlafani fa ab'adahu Allahu wa ashaqa. Ó wá ní òun fọlọ́wọ́ bá lè kí ọlọ́run búra o. Òun ti òun mọ̀ pé òun ti pa, òun mọ̀ pé ó ti kú. So òun mọ̀ pé ó ti kú. So òun tó ń fẹ́ ṣe lẹ́ẹ̀kẹ́ni náà lòun ti ṣe òun dẹ́dùn sí. So òun tó kíni tó fẹ́ ṣe ni pé ká ní òun ò bá fi rí ṣe ni, à kò sí tó lè ṣe, òun tó ń ṣe òun ó tiẹ̀ òun gbọ́dọ̀ rí ṣe ni, òun ó mọ̀ ìjọ pé kíni òun rí ṣe, òun dẹ̀ pa. Ó sọ bẹ́ẹ̀. Falamma mata Ali radiyallahu anhu, tí Ali wá kú tán, ẹ̀rí ukhrija ibn Muljam liyuqtal. Wọ́n wá mú ọkùnrin àbúrò àwọn obìnrin tó páyì, wọ́n wá mú jáde síta gbangba láti lè pa. Ẹ̀rí faqata Abdullah ibn Ja'far yadayhi wa rijlayhi. Wọ́n wá mú ọwọ́ tiẹ̀ méjèèjì náà, alákùnrin Abdullah ibn Ja'far ó mọ́wọ́ méjèèjì, ó kọ́ gé, wọ́n pa díẹ̀ díẹ̀, ó gé ẹsẹ̀ méjèèjì náà. Falam yajza walam yatakallam, kódà kò ṣe yé, kò dẹ̀ sọ̀rọ̀, kò ṣe yé, kò dẹ̀ sọ̀rọ̀. Fakahila aynayhi bimismar mahmi, wọ́n tún wá mú ojú ẹ̀, wọ́n tún kí èso tó gbóná, wọ́n tún kí bọ̀ níbi pé ó fi ìlú bẹ́yìn tó ṣe, wọ́n kí èso tó gbóná méjì, wọ́n kí bọ̀. Falam yajza, kódà kò sí kẹ́ni, kò tí ẹ̀ sí bí ẹni bẹ́ẹ̀ kan so ara ò ta, kò wà pain, kò feel pain. Ibi tí ó wà ní bọ́sùn fara dé, kò sì tó ṣe ibi tí àwọn pípù ìyá wòlé tó jẹ́ pé ideology ṣe kíni, ó ya àgbákò. Ideology ó burú gan-an ju gbogbo nǹkan míì tí máa ń burú lọ. Tó fi brain wash ẹ̀dá ideology burúkú síbẹ̀, ha kóńtọ̀ tó bọ́nú ẹ̀ yóò le ìṣòro mọ́ sọ̀rọ̀ ó fọ̀ kákáwọ̀ burúkú ni. So kò sí tí wọ́n ṣe ni pé ìwọ̀n ká kọ́rọ́ bí sọ̀rọ̀ bí kalẹ̀ dé kọ́lákọ̀, ìwọ̀n ká kọ́rọ̀, ìka kọ́rọ̀ hátà kọ̀tàmà tó fi parí ẹ̀. Bí sọ wọn ká kọ́rọ̀ yẹn pàṣẹ ká gbọ́sẹ̀ nínú kọ́rọ́ ló ń kà tó fi ká kọ́rọ́ tán, ó wá kàtó wáyé náà àìlẹ́yìí làtàṣì láàní fàáwùlì ala qat'i lisani fajaza. Wọ́n ní ojú ńgbà tó dìbò ká tó kàdé lẹ̀ máa ló ti rí ojú ẹsẹ̀ wá ń da omi, wọ́n tún wá gé àwọn ẹ̀ náà. Ńgbà ló tó wá ṣe yé lọ́sẹ̀ àpé feel pain. Fàkílà wọn sọ pé lima tajza wọn ẹ̀kọ́ sọ wọn pé kí ló dé sí gidi, kí ló dé tí ń fi ń ké, ṣe bí ṣé wọ́n lọ kú, ṣe bí alì lásán ló ń pa, ṣe bá lásán ló ń pa, ṣe kí ni yóò burú bẹ́ẹ̀. Sọ wọn bẹ̀rẹ̀ pé kí ló dé tí wọn náà fi ṣe yé, kí ló dé tí wọn náà fi pariwo nira. Faqala wọn ni akra'u an akuna fi dunya mawata la adhkuru Allaha wa kana rajulan asmar fi jab'atihi atharu sujudi la'natullahi alayhi. Wọ́n ní àwọn tó yóò ní tó dùn ní pé kóun wá máa bẹ láyé ẹ̀rí bí òkú toró kú lò mú wá takó wà láyé ní òkú. Kí ló dé ní ma kí ló dé lọ́jọ́ mọ̀ wá kayfa takunu mawatan, kí ló wá lọ́jọ́ lọ́sẹ̀ ẹjọ́ kú. Ó ní la azkurullaha, òun lè dákọ Ọlọ́run mọ́. Wọ́n pẹ́ kọ́ dákọ Ọlọ́run, ó sì gbẹ̀mí èèyàn. Ẹgbó ṣe lágbára tó, ó sì kú dìde aláṣẹ, ọ̀sọ̀rọ̀ kọ́lọ́run sẹ́kù sẹ́mi ẹ, ọ̀rọ̀ kọ́lọ́run sẹ́kù torí ahẹ́ ẹ. So ní tó dùn ọ̀nà kẹsẹ̀ pé kìíní o. Arákùnrin yẹn, arákùnrin kánà rọ́jùlá asmar, ó jẹ́ ìpáyà ó fi chocolate báyìí ní kọ́lọ́ rẹ̀, kò pupa kò dúdú tán, kò dà fún mo fi jabhati atharu sujudi. Ṣùgbọ́n ẹ bá wájú rẹ̀ báyìí, ẹ rí orí pa àforíkanlẹ̀ níbi tó pọ̀ dé. Ìyẹn ni pé bí wọ́n ṣe kírun kírun tó ideology bá ti lè yí padà, tó bá ti lè brain wash èèyàn, ẹ wọ́n pèsè pé ń kírun ń kírun lásán ni o. Àfáàní la'natullah, kí ìbínú Ọlọ́run kó máa bá tó lẹ́ni ìbínú Ọlọ́run gbogbo wọn, gbogbo àwọn wárí jù wọn yẹn tán tún dán rí bẹ́ẹ̀. Anábì sọ ó sọ ròyìn tí wọ́n jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Nígbà míì a máa parí ọ̀rọ̀ wọn, a sọ tánàbí sọ nípa wọn. Ṣé mùsùlùmí náà wàhálà pé wọn sọmọ àjẹ́ náà ni wọ́n, sọmọ náà ni wọ́n. So pẹ̀lú táwọn sọ pé fa la'natullahi alayhi, kí ìbínú Ọlọ́run kó máa bá arákùnrin náà. Ṣùgbọ́n àwọn méjì tó kù ẹ̀kọ́ tiẹ̀ lásán, àwọn méjì tó kù, àwọn òrà àwọn tí wọ́n lọ pa, wọn ò rí wọn pa, àwọn ni wọ́n padà kú. Muawiya tó lọ pa, tó lówó lọ pa tó arákùnrin Bárùkù, so gbọ̀ngbọ́nra ó fi dàsá ní ìdí ní kiri ti bá, so wọ́n tọ́jú ara ti ẹ̀yà.
Wọ́n kàn bóun ló bá bọ́ sọ́wọ́. So Amru ibn al-As tó wà ní Egypt, tí Amru ẹlẹ́kẹta ló fẹ́ lọ bá ń bẹ̀, ó rẹ Amru ìjọ náà tó lásìkò àsùbá nínú gbọ́n jọ mú àsùbá 15 yẹn. So àsùbá nínú jọ mú. So ó rẹ Amru ibn al-As, kò lè lọ kírun. Ó wá rán wàzírù ẹ̀ pé kó lọ kí ìrun. Wàzírù ní ìyẹn ṣe kíni, òun ló pa, kò rí Amru ibn al-As, kò rí pa. Wàzírù ẹ̀ ṣe kíni, òun ní ẹlẹ́kẹta náà pa kó náà tó bọ́ sọ́wọ́. So bí wọ́n ti ṣe ní Ali nìkan òun ló forí kó ló jẹ́ sacrifice nǹkan yẹn. Ṣùgbọ́n kò jọjú gbogbo ọ̀rọ̀ báyìí. Ànábì ṣàlàyé ẹlẹ̀ bí ò tiẹ̀ sọ expressly nígbà pé káwọn pé ah, but ó ti sọ lọ́nà sí kíni lọ́nà tí wọ́n gbà rí pé ah, ṣé nítorí sọ Ọlọ́run sọ bí òwe níjó ní rèé, sallallahu, kò jẹ́ ó jọjú, sallallahu alaihi wasallam. Tó sọ pé ah, fìtínà kan bọ̀ ó sọ lẹ́tẹ̀lẹ̀ àdìsí tí abúlé àbúkà tó kóòtù táwọn fún wọn yẹn pé inú fìtínà náà lẹ́yìn náà yíká fìtínà náà rí ó sì ń yé wa nù. So ọba àlekè ọlá ó jọ ó dákun kó bá a ṣe àlékún pẹ̀pẹ́ àgẹ̀tìgẹ̀ fún Ali àti gbogbo àwọn sọ̀hábà tí wọ́n bó sí Ọlọ́run ló gbà. Àwa náà kó sí wálé nẹ̀kẹ́ kó jọ kó fi sọ̀rọ̀ sọ wa. Ìròrí burúkú tí máa ń sọ yẹn dọ̀tá Ọlọ́run, Ọlọ́run má jẹ́ àárí láíláí. Ṣùgbọ́n mẹ́rin bá báwọn èèyàn bú rìn, ó kún tó bú sí lórí gbogbo àwọn ọ̀pọ̀ ìgbà lónìí. Ẹlòmíì lọ sùkúl kan náà, ọmọ amẹ́ tó lọ sùkúl wá lọ yunifásitì ló bá dé, so ló bá di pé gbogbo ẹ bá di rádaràda, kò gbọ́dọ̀ sí alẹ́nu mọ́, kò gbọ́dọ̀ sí àbálẹ́nu mọ́, ó ti wá di jákújákú. Ìwọ sì lọ bójú yìí nígbà tó fẹ́ lọ sùkúl kò bójú, ó dé lóun fẹ́ bójú, wọn ò dẹ̀ bàbá òdà kò burú bójú náà. Lẹ́yìn ẹ̀ báyìí oríṣiríṣi ọwọ́ yọ, wọ́n padà wà fọ́ọ̀sà sọ pé wọ́n ti mọ́lẹ̀ pọ̀rọ̀ já kó mọ́ jáde. So wọ́n mẹ́jẹ̀ tó pé ó rí àwọn òbí ẹ̀, yóò máa pa àwọn òbí ẹ̀ lọ fún òbí ẹ̀ lọ. Ohun tó bá ṣẹlẹ̀, wọ́n sọ wọ́n tó ti ń bù wọ́n ní kó wọ́n ti ṣẹlẹ̀, wọ́n náà gbà fóònù lọ́wọ́ nǹkan báyìí. Ẹ mà ó rí àwọn òbí ẹ̀ sí láyọ̀, sí kìnìún, sí ọ̀tá. Ibi tó bẹ̀rẹ̀ wọ́n ibi tó bẹ̀rẹ̀ lágbára dé ó bẹ̀rẹ̀ tó ní àwọn òbí ẹ̀ di ọ̀tá ẹ̀ tí wọn ò sì ní kọ́ ọmọ sí lọ, wọn ò ní ọmọ sí, wọn ò ní ọmọ kùntù, wọn ò ní ọmọ sí tó fẹ́ sí. Ó fẹ́ sá lọ pátá ni tí wọn ò ní rí mọ́. Wọ́n fẹ́ gbà lọ́wọ́ àtúntò ẹ̀wùn tó lè wà kó sọ̀sọ̀ pẹ̀lú pé kò kí àkọ́mọ wọn bójú níbi abáyédè yìí kò sí gbogbo àkókò àwọn kìnnà tó sì wà ní skul tí ó sì kó tí màá rí tí ó dẹ̀ kí ẹ̀ tó lè jẹ́ pálákọ̀wé ni wọ́n sọ ẹ̀kọ́ bìyànjú sí kí ni onígbìyànjú ó rìn nù ẹ̀sìn débi kan. Àwọn òbí wọn ni wọ́n sọ di kèfèrí lọ́dọ̀ ọmọ tọmọ wá rí wọn bí ọ̀tá ti ń sá fún wọn. Ọlọ́run ní kẹ́lẹ́ kíyèsí yóò ti lọ tètè kan tó wọn ò ní rí wọn. Àmọ́ iye bẹ́ẹ̀ tí wọ́n kàn gbé lọ, wọ́n wà lọ padà sọ wọ́n dẹni ìyá. Ìròrí ibú ó burú jáì, brainwashing ó burú gan. Ló fi jẹ́ pé táwọn fẹ́ kọ́yàn lẹ́sìn, ká kọ́yàn lẹ́sìn, ẹ má indoctrinate, má brainwash, kọ́ lẹ́sìn tí tó bá wù. Gbogbo tó yẹ balẹ̀ sí ẹ̀kọ́ kọ́ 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 káfí jẹ́ kọ́ mọ̀ tàwọn ìkọ́ láwọn tó yẹ kọ́ mọ̀ nú ẹ̀sìn tí ó fi wà upright, tí ó fi lè rí ìmọ̀ lò, tí mo fi wúlò, tí ó fi ní jẹ́ pé mọ̀ ní ó máa control ẹ̀, tí ó fi jẹ́ pé tí ó fi jẹ́ pé mọ̀ ní tí ó fi jẹ́ pé kò ní jẹ́ pé ní ó máa control ìmọ̀, tí mo fi lè máa control ẹ̀ ìyẹn ni ó ṣe fún. Má jẹ́ kó jẹ́ wípé ọwà ìyẹn tó jẹ́ ẹ̀kọ́ ẹ̀sìn kò ní yé, nítorí tí ó máa yé ni pé àwọn kèfèrí rè, àwọn eléyìí lọ́ọ̀tá o, àwọn òbí òun kí wọn mọ́, wọ́n ti di kèfèrí lọ́dọ̀, wọ́n ti di oníbídíà. Tẹ́ bá jẹ́ bẹ́ẹ̀ ó léwu o. Nígbà bá wọ́n ní pé ta'allamu qabla an ta'taqidu, ẹ̀ẹ́kọ́ lọ kẹ́kọ̀ọ́ ni kẹ́ tó take position nínú ẹ̀sìn. Ẹ̀kọ́ tó bá kọ́ yẹn òní ó fún ọ ní position tí kíni tó yẹ kó take tó máa jẹ́ moderate position. Ọba àlekè ọlákójọ kó sọ wa níbi irú àwọn abúgbà àti gbogbo dúkìá wa. Àwọn èèyàn kéèyàn wọ̀nyí tí wọ́n ń da ayé rú, ọlọ́pọ̀sẹ̀ là wá lọ́wọ́ wọn. Kó of course Islam náà ló challenges tó pọ̀ bẹ́yẹn, ọ̀tọ̀ ní external challenges táwọn ọ̀tá ẹ̀sìn gbé tiwa, nítorí táwọn tí wọ́n pèrè àwọn ní internal challenges tá a ní nínú ilé fúnra wa. Àwọn táwọn wí yìí téèyàn bá fi rí bẹ́ẹ̀ kìí ṣe mùsùlùmí o. Bí wọn bá ń kanlẹ̀ kìí ṣe mùsùlùmí débi pé tó bá yẹ kú kú sófò ní bó tí wọ́n sọ yẹ kìí ṣe Ìsìlámù. Kùránì ò sọ bẹ́ẹ̀, Ànábì ò sọ bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Sọba alẹ́ kí ọlá kó jọ kó ṣàánú wa, kó fi sọ ẹ̀sọ́ wa láwùjọ wa, kó ẹ̀sìn wa kó jọ ọ́, kó òní tí ń gbọ́ àdéhẹ̀ ní kó gbẹ̀sìn wa lẹ̀ lọ́wọ́ gbogbo nǹkan wọ̀nyí. Kò jọ wá lójú, ó sọ ọlọ́run tí ó yá pé bí ó sì rí nù, bí nǹkan bá ti jó òdodo, oríṣiríṣi nǹkan òní ò máa sẹ́kẹ́ni, òní ò máa kó káàkiri. Kan náà fáwọn sábà sọ wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ní pípọ̀ lápọ̀ ní gọ́ngọ́ sọ, báàbá pọ̀ gọ́ngọ́ ò ní sọ.
Ńgbà pọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní gbọ̀ngàn sọ bẹ́ẹ̀ bá ti kú bá àtòrísìsì ọmọ àtọmọ dáadáa àtọmọkọ́mọ tó sì náà ní wà mẹ́. Ọba àlekè ọlá àtàwọn èkó ní wàlẹ̀ kámà ọlọ́kọ̀ sábà yọ èkó kú kó má fi wá kún àwọn èkó láéláé. La hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallallahu alaihi wasallam.